Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, and Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story.
Bó ti rí gan-an lẹ gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tours lẹ́nìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá.
For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń sọ fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó ì máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ẹ̀yin àgbà, ẹ súnmọ́ bí. Ẹ jẹ́ ká jọ ṣàṣàrò. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yóò ṣe tẹ̀síwájú. Ká má ṣe bá wọn joyè kò kàn mí kò kàn mí tí gbogbo wa ń ṣe. Àfi ká fìmọ̀ ṣọ̀kan kílẹ̀ Yorùbá lè tẹ̀síwájú. Ẹ jẹ́ ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Yorùbá, ẹ ṣèrántí wípé kú tó ń fojú gba ẹni, òwe ló pa fún ni. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fura. Ìpànìyàn lọ́tún, ìjínigbé lósì, àgbẹ̀ ò lè lọ sóko, oníṣẹ́ ọwọ́ kò ríṣẹ́ ṣe mọ́. Àfi ká parapọ̀ ò ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí kó dẹ̀ máa dára.
Orílẹ̀-èdè Odùduwà ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ń ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú jinlẹ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú wò. Àwa ṣáà ní ìmọ́lẹ̀ ọdún lọ́wọ́. Ọmọ Yorùbá, Ẹ jẹ́ á fura, báyé ṣe lọ yìí rárá kò máa yé wa. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìfipábánilòpọ̀ fún àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa, ìbẹ̀rù ń bẹ, wọn kò lè ṣiṣẹ́ mọ́ ní gbogbo ọ̀nà. Iṣẹ́ ò sí mọ́ fún àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ kò ríṣẹ́ ṣe nínú ìgboro. Yorùbá, ẹ jẹ́ ká fura. Ọmọ Yorùbá, àkókò ti tó. Ẹ jẹ́ ká lọ sílé, ká lọ sórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè Yorùbá wa, orílẹ̀-èdè Odùduwà. Ọmọ Yorùbá, ó yá, ilé ti yá.
Orílẹ̀-èdè Odùduwà, ó sì máa dára. Orílẹ̀-èdè Yorùbá, ó sì máa dùn sí i. Ìlú tọ́lọ́run fẹ́ràn jù tó ṣàn fún wàrà àti fún oyin. Ẹ jẹ́ ká parapọ̀ ká fìmọ̀ ṣọ̀kan, a ó rí pé ó máa dára.
Tó ẹni tó kọ̀ tiẹ̀, ó ti múṣẹ́ yá fún wa. Ẹ jẹ́ kí n gbé àlejò wa wọlé. A jọ máa kọ anthem yẹn ni. A jọ máa kọ anthem yẹn ni. Ẹ jẹ́ ká kọ anthem wa kí n tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó yá, two, go.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Tó a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba tó fún wa lóore ọ̀fẹ́ títí dọjọ́ òní. Adájọ́ ọjọ́ pé o, adá oṣù oṣù kò. Yorùbá ní bó pẹ́ títí, 20 ọdún ń bọ̀ wá kọ̀la. Òun náà ní ọ̀rọ̀ Yorùbá tó jáde tó sọ wípé ẹni gbọ́fá ò mọ̀fà, ẹni mọ̀fà ò gbọ́fá. Ó lẹ́ni tó gbọ́fá ò mọ̀ pé fá ń tà lọ́fà, torí tá a bá gbọ́fá tá a tún mọ̀ fàfàfà láàmú jìfà lára ẹni tára ọ̀fà ta lọ́fà lọ́fà. Òwe àwọn Yorùbá ni. Ẹ kúlé o, làkàrà lé ẹrẹ wàhálà kérò ọ̀nà. Mo kí gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin Yorùbá tòótọ́, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá káàkiri ibikíbi tí ẹ ti ń wò wá káàkiri àgbáyé. Mo kí yín o, mo kí yín lọ́kùnrin lọ́kùnrin, mo kí yín lóbìnrin lóbìnrin, mo kí yín lágbàlagbà, mo kí yín lọ́mọdé lọ́mọdé, mo kí yín tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín tẹ̀gbátẹ̀gbá, mo kí yín tìjẹ̀bú tìjẹ̀bú. Ìjẹ̀bú tiẹ̀ kúkú wà bí ọpẹ́ ní fọlọ́run. Mo kí yín tìjẹ̀bú tìjẹ̀bú, mo kí yín tèkótèkó, mo dẹ̀ kí yín ti Ọ̀yọ́ tọ̀yọ́, mi kí yín tìbàdàn tìbàdàn, mi kí yín tèkìtì tèkìtì, mi kí yín tàkókó tàkókó, tìkálẹ̀ tìkálẹ̀, tòlàjẹ́ tòlàjẹ́, tùkàntùkàn, tòǹdó, ti gbogbo ẹ̀, tìgbómìnà tìgbómìnà, gbogbo yín ni mo kí, mi ò yọ anybody sẹ́yìn. Ẹ̀yin okun okun o, mo kí yín. Tó àwọn tó rò pa àní wá, ọ̀tá ṣe ìbá ò ní wá o, à ń bọ̀ o. Ire tá a kó lọ́nà ló jẹ́ apẹ́. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ọmọlúkà lèmi ń jẹ́ o, mi ò tí ì porúkọ mi dà, mi ò dẹ̀ ṣetán láti padà. Ọmọ rere, ọmọ tó yàn tó yanjú, ọmọ alálùbáríkà là ń pè lọ́mọlúkà. Ọmọlúkà yín rèé, ẹ kú lé. Èmi nìkan kọ́ mo wà ń bí lénìí. Kí ni mo fẹ́ sọ? Kí ni mo fẹ́ tò?
Níwájú ọ̀gá mi, níwájú aṣíwájú mi, níwájú ẹni tí Ọlọ́run gbà fún, tọ́lọ́run ń lò lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Nínú ọ̀rọ̀ tí ìkan nínú àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ jáde, ó ní tí igi àgbọn, ó ní ìjì á jà, á fi igi àgbọn lègbèlègbè. Igi àgbọn yẹn, ìjì yẹn lè dorí ẹ̀ kodò, á lọlẹ̀, á mì sọ́tún, á mì sósì, á tún dá padà sókè, kò ní jẹ́ kó ní ìsinmi. Ó ní síbẹ̀ àgbọn á yọ̀ǹda ara ẹ̀, á wà focus. At the end of the day, àgbọn yẹn ló máa wá ṣe ilé fún àwa ọmọ ènìyàn. Kí ni mo fẹ́ mú jáde ńbẹ̀? The White Lion tí gbogbo yín ti mọ̀, tó jẹ́ pé kò sí nǹkan fẹ́ sọ ń bí tẹ́ ẹ̀ ti gbọ́ lẹ́nu wọn, kò sí nǹkan fẹ́ sọ jáde tí wọn ò ti ń tẹnu mọ́. Ó kàn jẹ́ pé ọjọ́ kan ọ̀rọ̀ kan ni, àṣà kan, new new day, new system dẹ̀ ni. Ṣùgbọ́n a tún máa gbọ́ nítorí tí ń sọ tẹ́lẹ̀, a tún gbọ́ lọ́nà ọ̀tọ̀ lẹ́nu wọn lénìí. Ẹ̀yin tẹ́ wá ń sọ pé àfìmọ̀ ṣọ̀kan, ẹ̀yin tó sọ pé ààrẹ, ojú yín wá rèé o. Ọláyọmí ọmọ Kóìkí, àwọn ni wọ́n wà pẹ̀lú wa lénìí, tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ti gbà wípé this is our White Lion. Ẹ jọ̀ọ́, ẹ ṣáà bá mi kí àwọn ọmọ Yorùbá ká tó tẹ̀síwájú.
A fi ti Ọlọ́run Ọba, a fi kí gbogbo àwọn tí ó jẹ́ aṣíwájú wa. Mo pẹ́ ń gbọ́ mi dáadáa torí pé audio máa ń wà very important, torí tá a bá wọnú
À ń gbọ́ yín clear. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, ẹ máa kọ́ jáde tẹ́ bá ń gbọ́ wọn dáadáa.
A kí bàbá wa lọ́tún lósì, a kí àwọn ìyá wa, a kí gbogbo ọmọ ojú. Báwo lẹ ṣe máa ń pè é? Ó ní bẹ́ẹ̀ ṣe máa ń lo èdè yẹn, ojúlọ́mọ, ojúlówó.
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 Original.
Àwọn original, because aláwọn kan tí wọ́n wà diluted tí wọ́n fẹ́ pin wá sínú Nàìjíríà. A ní bá wọn jà, ọmọ Yorùbá ni wọ́n, a gbọ́dọ̀ ṣí wọn ní iyè ni. Àwọn la fi bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Àmọ́ àwọn tó ti gbọ́, àwọn kan tó ń ṣe iyèméjì. Mo wá fi ti Elédùmarè, a fi ti Ọlọ́run Ọba, a fi kí wa dáadáa. Inú mi á máa dùn nígbà tí mo bá ń láǹfààní tó pọ̀, torí pé àti jókòó báyìí láti bá gbogbo àgbáyé sọ̀rọ̀, torí àgbáyé là ń bá sọ̀rọ̀. Nítorí pé tí a bá jókòó tí a bá rẹ́ni bá wa gbọ́, wàhálà ti dé nìyẹn. Bọ̀ nígbà tí a ti jókòó báyìí, tí a dẹ̀ rí àwọn tó fẹ́ bá wa gbọ́, ẹ wá bá wa kọ́kọ́ ṣe nǹkan kan. Ẹni tó ò báyìí tí ì pín ètò yìí, ẹ kọ́kọ́ bá wa pín. Ẹ lótìtọ́ lódodo, ẹ ti lè máa gbọ́ tí bàbá wa Ọmọlúkà ti ń sọ̀rọ̀, ẹ ti lè máa gbọ́ tèmi ti ń sọ̀rọ̀, àmọ́ oríṣiríṣi ìjọ àti ìjọ ó máa ń yàtọ̀. Ìtẹ́tù máa gbọ́, ó ṣeé ṣe kẹ́ má tẹ̀ tí gbọ́ irú ẹ̀ rí tẹ́lẹ̀. Nítorí pé bẹ́ẹ̀ náà, kí ẹ tó farabalẹ̀, kí ẹ tó jókòó tán pátápátá, ẹni tó bá ti ń wọlé tí kò like ètò yìí, á jẹ́ pé bóyá n ta fẹ́ sọ àbí tí ó rò pé kí ló tún fẹ́ sọ táì tí gbọ́, probability wà pé n ta máa sọ ẹ lè má tí gbọ́, ẹ dẹ̀ lè ti gbọ́. Mo wá rí i pé àwa 254 láti wà lórí YouTube, àmọ́ àwọn 69 péré lọ́nà àwọn like ètò tá a fi gbé kalẹ̀ yìí. Àwọn tó kù, bóyá wọ́n gbàgbé ni, a kàn ń ṣe yín ní iyì pé kẹ́ fi rántí ni. Ká tó wọnú ètò lọ, mo kí gbogbo wa níbikíbi tí a bá wà. Mo kọ́kọ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nílé. Èmi á máa sọ ní gbogbo ìgbà pé àtẹni tó wà nílùú òyìnbó, àtẹni tó wà nílé, ẹ̀jẹ̀ kan náà ló ń ràn láàrin gbogbo wa. Ìyàtọ̀ kan ni pé nutrient oúnjẹ tó ń wọlé sí wa lára ó yàtọ̀ ni. But tí a bá wá fẹ́ jẹ́ kí gbogbo ohun tí ẹ̀ ń rí nílùú òyìnbó tí mò ní máa fi máa dẹ́rù bà yín, torí bàbá wa kan ní, bàbá wa Kóìkì, ó ní tó bá ti wọnú underground yẹn, Ìláràgún ni bàbá yẹn wà, ó ní ṣe lára mi máa ń bù máa ṣọ. Àwa fẹ́ jẹ́ kára yín bù máa ṣọ bígbà tó jẹ́ pé ìlú òyìnbó dàbí gold place. Lótìtọ́, ó dáa kéèyàn travel, kéèyàn lọ explore, but ká tó wọnú ètò yẹn lọ, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi kí yín. Ìntàgbédání kò ń ṣe jẹ̀sìn, ìntàgbédání òmìnira ló ń pè é. Ó níyàtọ̀ láàrin méjèèjì. Tó bá jẹ́ pé ìjẹ̀sìn là ń jà ni, probability wà pé irú àwa báyìí gan sef àti wọ wàhálà, nítorí pé kò kí ń ṣerú nǹkan tí ìlú yìí fẹ́ nìyẹn.
Ìtagbédání kò ń ṣe pé nǹkan kan ju pé àfi dá dúró. Ṣé a ní right ẹ̀? Ẹ máa gbọ́ lálẹ́ yìí fún ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà nílé láti bí oṣù 7 nísìn. Ẹ jókòó síbí, ẹ wá gbọ́ ọ̀rọ̀. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín, bàbá wa Ọmọlúkà.
Ẹ ṣé, ẹ ṣé, the White Lion. Kò ṣe tuntun sẹ́mi torí mo mọ̀ pé kò síbi tán bá ti ṣá igi lọ́gbẹ́ tán ò ní bá ẹ̀jẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá wa, ẹ jẹ́ ká kan lu àgbàmì ètò ìta torí ẹ̀ gbé yín wá kì í ṣe atótónu. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó jẹ́ followers yín ni wọ́n jẹ́ followers tèmi náà. Bọ́n ṣe ń wò yín ló ń wo Ọmọlúkà, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé Ọmọlúkà nìkan náà takú sọ̀dọ̀ ẹ̀. Àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé ọ̀dọ̀ White Lion nìkan ni wọ́n takú sí. Wọ́n á máa jẹ́ kó yé yín wípé àwọn ò ń wo anybody ju White Lion lọ. Bẹ́ẹ̀ náà lọ́dọ̀ Ọmọlúkà. Àwọn èèyàn bá wọ̀nyí, àwọn àǹfààní kan wà tó yẹ kán jẹ látọ̀dọ̀ yín tí wọn ò tí ì rí jẹ, tá a torí ẹ̀ ní kẹ́ wá lè ní. Ìyẹn gangan la ṣe fẹ́ bẹ̀rẹ̀ ní pẹ̀rẹ̀mṣẹ́kẹ̀ kí sọ èdè ìlú mi. Now, ẹ kọ́kọ́ bá wa ṣe àlàyé fún gbogbo àgbáyé. Àwọn kan ń pè wá ní
Secessionist.
Secessionist. Àwọn kan ń pè wá ní agitators. Mo fẹ́ kẹ́ ẹ bá wa ṣe àlàyé. Àwa tá a sọ yìí pé ìran Yorùbá fẹ́ bọ́ lóko ẹrú, ẹ sọ ìyàtọ̀ fún wa, kẹ́ jẹ́ kí gbogbo, mostly àwọn youth. Ìgbà tí mo lọ wo statistics, àwọn ọ̀dọ́ ló ń wo fídíò wa jù. Ẹ bá wa ṣàlàyé fún wọn, a fẹ́ kán mọ̀.
Ṣé gan ni, bàbá wa Ọmọlúkà Great TV. Lákọ̀ọ́kọ́,
ẹ lè add English sí o, torí àwọn tí ò gbọ́ Yorùbá dáadáa.
Ẹ jẹ́ kí n ṣàlàyé fún ọ̀pọ̀lọpọ̀ àwa tí a ti wà lórí ìjókòó. Ǹjẹ́ a mọ n tó ń pè ní Self-determination?
Self-determination.
Kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? Àti pé ǹjẹ́ a ní ẹ̀tọ́ sí according to the international law? Kí ni wọ́n ń pè ní
Secessionist.
Mo pẹ́ gbọ́, èmi máa ń like láti lo sound. Mo wò pé sound yẹn jáde lọ́dọ̀ yín lọ́hùn.
Ó jáde, àgbọ̀.
Secessionist.
Ok, ṣe rí i pé ìgbà tí mo pè nísìn
Secessionist.
ó yàtọ̀ sí eléyìí.
Self-determination.
Kí ni ìyàtọ̀? Ìyàtọ̀ ni pé ìdí tí àwọn media Nàìjíríà ṣe ń lo language yẹn is a kind of language láti fi ìbẹ̀rù sí àwọn ọmọ Yorùbá nílé, and is a deliberate act. Ìdí tó ṣe ń pe bandit òun ni pé wọ́n mọ̀ pé tó bá ti mú wọn bẹ̀rẹ̀ sí ń sọ pé terrorist, ó níbi tí òṣùwọ̀n tí terrorist bí àgbáyé ṣe sọ pé wọ́n gbọ́dọ̀ deal pẹ̀lú wọn. Tẹ́ bá ka gbogbo media Nàìjíríà, they tend to use the word secessionist because it's a deliberate act láti fún impression pé àwọn tó ń jà ìjà òmìnira yìí, àwọn tó fẹ́ gba ìjọba gbígbà tá a fẹ́ gbà ní ẹ̀ nílé. And a gbọ́dọ̀ kọ́kọ́ differentiate ara wa pé a kì í ṣe secessionist. The secessionist movement is the name applied to a range of artistic splinter groups that began to emerge in 1890. So 1890 òun lọ̀rọ̀ àwọn tó bẹ̀rẹ̀ movement secessionist is a movement. Gbogbo nǹkan ló ní movement. Ẹ máa gbọ́ nígbà kan táwọn kan máa ní different kind of movement ló wà, but ìrìn àjò tí àwa gbé dání tí à ń sọ̀rọ̀ lé lórí, ó yàtọ̀ sí secessionist. Àwa ní self determination. Kí ni wọ́n wá ń pè ní self determination? Ìyẹn ni process of a country tó fẹ́ determine statehood ẹ̀, tó fẹ́ form ìjọba tiẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ra wa dáadáa. Ṣe rí self determination yẹn, it is the most important aspect pé káwọn èèyàn kọ́kọ́ gbọ́ dáadáa, because táwọn èèyàn ò bá gbọ́ meaning self determination, wọ́n ò tẹ̀ lè mọ kí la fẹ́ ṣe fún wọn ní pé ìdí tá a ṣe fẹ́ kúrò. So bóyá ìbẹ̀rù pé Àwọn pépà Nàìjíríà, whether the print, the online, tí wọ́n ti ń lo secessionist, ó ń fún àwọn ọ̀dọ́, àwọn youth ní setback pé àwọn ò fẹ́ darapọ̀ mọ́ ẹni tó fẹ́ gba ìjọba. A kì í ṣe Buhari. Buhari ló gba ìjọba ní 1983 in a coup version. So àwọn ò ń ṣe ẹni tó fẹ́ perform coup bíi Abacha tó gba ìjọba, tó dẹ̀ cancel gbogbo constitution, tó dẹ̀ kagbẹ̀ under 3 minutes. In táwa ń sọ ni pé in a long term, a fẹ́ jàǹfààní in tó ń pè ní ìjọba tí a máa set up tó máa jẹ́ ìjọba tira wa. So ǹjẹ́ àwọn ẹ̀rí wá wà? Kí làwọn ẹ̀rí tó sọ pé ọmọ Yorùbá àtàtà àti ọmọ Yorùbá tó sì ń ṣeyèméjì nínú Nàìjíríà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé, ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe ìjà, kò ń ṣe pé à ń bínú sí yín, kò ń ṣe pé à ń sọ òkú ọ̀rọ̀ sí yín. Ọ̀pọ̀lọpọ̀ ní àwa tá wà nílùú òyìnbó is like pé à ń send the wrong signal sílé. Mo dẹ̀ fẹ́ kí a get àárín yẹn dáadáa. We are not criminals. A kì í ṣe ẹni tó fẹ́ da ìlú rú. Àwa là ń sọ pé kí a padà, kí a lè take control, because tí a bá take control, there is probability pé ìran wa ó máa lọ. And tí a bá dẹ̀ lọ fi àyè yẹn sílẹ̀ nísìnyí, tí a tètè sọ pé ẹ jẹ́ apá ṣẹ́rí, ẹ máa sọ pé ká padà sílé, ọ̀pọ̀lọpọ̀ gan á máa béèrè pé ilé wo là ń lọ. Màá ṣàlàyé ẹ̀ lálẹ́ yìí. But kí ni àgbáyé kọ́kọ́ sọ àti kí ni right wa? Nígbà tá a ti mọ meaning self-determination, nígbà tá a ti mọ meaning secessionist, ìyàtọ̀ ti wà láàrin méjèèjì. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo kí ni àgbáyé sọ pé fún àwọn tí ó bá fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àti pé ǹjẹ́ a lẹ́tọ̀ọ́ láti sọ pé a fẹ́ dá dúró? Because ẹ̀tọ́ méjì ló wà. Èèyàn lè sọ pé òun fẹ́ dá dúró, kí ìjọba ìlú yẹn sọ pé òun ò ní jẹ́ kẹ́ lọ. Àmọ́ ǹjẹ́ ẹ̀tọ́ sọ pé a gbọ́dọ̀ lọ àbá àní lọ, àti pé ọ̀nà wo la fẹ́ gbà lọ? Ọ̀nà oríṣiríṣi ló wà tí èèyàn lè fi dá dúró. Bọ̀ kí n tó padà sọ́dọ̀ yín lẹ́ẹ̀kan sí i, wọ́n ń pe kinní kan ní United Nations Declaration of the Right of the Indigenous People. Èmi máa ń like kí n break it down to the understanding of a layman, because layman ní gbogbo wa. Ẹ má wò pé òyìnbó. Mo rántí nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, ó ti ń lọ pé bíi 20 something years plus, ní àti airport, òyìnbó tó ń sọ kò wọ etí mi, nítorí pé ó dàbí ìgbà àwọn ẹ̀ ó ń lọ. So gbogbo tó ń sọ, mo kàn sọ yes ni, yes, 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 because n tó ti prep mi nílé ni pé bó ṣe ń lọ yìí, ó ṣeé ṣe tó bá dọ̀hún, immigration officer lè béèrè àwọn ìbéèrè kankan, ṣáà sọ pé gbogbo ẹ̀ tó bá ti ń sọ yes. Kò ń ṣe pé òyìnbó tó ń sọ yẹn ló perfect. So ẹni tó rò pé àwa tí a jókòó tá à ń sọ balabalabalabalabala, èdè tiwa gangan ní èdè tí Ọlọ́run gan fún wa. Àwọn òyìnbó ló da èdè ìrú mọ́ wa lọ́wọ́. Ara ìdí tá a dẹ̀ sí ní a gbọ́dọ̀ lọ nìyẹn. So tí a bá ń sọ pé indigenous, ẹ má jẹ́ káwọn òyìnbó yẹn máa dẹ́rù bà wá pé ibo lòyìnbó ìtútù ti já, kí ló ń pè bẹ́ẹ̀? Nítorí pé ẹni tó wà ní àkókò nísìnyí, tó jẹ́ pé Yorùbá ló ti sọ títí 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 tí wákàtí tó wá ń gbọ́n indigenous, á ní àwọn àtàǹsọ náà, àwọn ará bíi tuntun ti dé lálẹ́ yìí. In tó mean by that ni pé àwọn ọmọ nílẹ̀ gangan. Èmi wá ń béèrè lẹ́ni ni pé ṣé ọmọ Ìgbò ló nílẹ̀ Yorùbá ní? Ó tí o. Ṣọmọ Haúsá ló nílẹ̀ Yorùbá? Ó tí o. Ṣé Fúlàní ló nílẹ̀ Yorùbá? We have 371 ethnic groups in what is called a geographical location tí bàbá Awólọ́wọ̀ sọ fún wa. But ìyẹn ò mean pé àwa tí a nílẹ̀ a ní gba àwọn tó máa wá gbé pẹ̀lú wa. But mo fẹ́ jẹ́ kí gbogbo ẹni tó ń gbé lọ́dọ̀ wa kó gba fingerprint ẹ̀ bí òyìnbó ṣe gba fingerprint tèmi. Kò kí ń ṣe pé torí mo jẹ́ criminal ló ṣe gba fingerprint mi, àmọ́ wọ́n fẹ́ dá mi mọ̀ pé tí mo bá commit offence níbí báyìí ní England tí mo wà, tí mo pe London, tí mo bẹ̀rẹ̀ sí break it down, tí bá sá lọ sí Birmingham àbí mo sá lọ sọ́dọ̀ Mayegun General ní Scotland, èmi kan náà lọ máa rí nígbà tó ọlọ́pàá bá dá mi dúró. So pé a fẹ́ jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé n tó ń pè ní indigenous, òun ni pé àwọn ọmọ nílẹ̀, a fẹ́ dára wa mọ̀, a fẹ́ mọ àlejò, a fẹ́ mọ ẹni tó ṣeré wá. Mo máa ń sọ nǹkan, bàbá wa Ọmọlúkà, Mo ní 14 years ló take ìlú yìí kó tó lè recognize pé àwọn fún mi láyè kí n jókòó sí ìlú yìí. So a ṣe lè wá allow ẹni tó ń bọ̀, bóyá ọmọ Ìgbò tó fẹ́ wọlé Yorùbá ni, ó yẹ ọmọ Ìgbò kan ni, bóyá ọmọ Haúsá ni, a fẹ́ mọ̀ wọ́n, nítorí pé tí a bá mọ̀ wọ́n, probability wà pé they can be committing minor crime. Ẹ mọ̀ pé mo ì tí lọ sí terrorism, mo ì tí lọ sí economic sabotage. Àti bá jókòó sílùú yìí nísìn, gbogbo ohun tí bá ń ṣe nílùú yìí, ó bá máa commit crime, tó bá yá, ọwọ́ ìjọba máa mú ẹ. Ìjọba ò kí ń léèyàn mú. Ìjọba máa ń dúró ní pé àwọn fẹ́ mọ̀ bóyá wàá tẹ̀ kọ́kọ́ tẹ̀ súnkì. Gbogbo àwọn ẹ̀gbọ́n wa tó wọlé tí wọ́n ná credit card níjọ́ náà lọ́hùn, tí wọ́n ń rò pé ẹ ṣèbí òyìnbó ti bayé jẹ́, àwa náà gbọ́dọ̀ báyé wọn jẹ́ níbí báyìí. Àfẹ́ báyé òyìnbó jẹ́ mọ́, but a kọ́kọ́ fẹ́ tún ayé wa ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn nísìn, ẹ máa gbọ́ tó deport ẹlòmíì wá sílé nítorí pé offence tó ṣe ní bíi 10, 30 years ago, ọwọ́ bá tẹ̀. Ìyẹn ló ń pè ní system tó ń ṣiṣẹ́. Ìyẹn mú mi padà sí pé self determination. Tí a bá dá dúró, bí Nàìjíríà ṣe wà lẹ́nìí, bí ẹ bá ń lọ sí church, tẹ́ ń lọ sí mọ́ṣáláṣí, tẹ́ ń lọ sọ́dọ̀ babaláwo, tí ẹ̀ ń ṣàdúrà, there is probability pé àwọn jẹgúrújẹrá, àwọn òṣèlú, èmi á pè wọ́n ní àmàlà and gbẹ̀gìrì politics. Wọ́n mọ tó tọ́, wọ́n mọ tó yẹ. Ní ẹ̀ní elénìí tí kò ń ṣe pé a fi kún ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ fún mi, ó ní lára àwọn politician kan ó wà nílùú yìí tó kóyàwó ẹ̀ wá, tó mọ́mú ẹ̀ wá. Èmi tí mo wà níbí, mo ò lè rán ọmọ mi lọ sí private school, àmọ́ ó ń lọ sí public school tíjọba gbé kalẹ̀. Àmọ́ owó tó ń jí láti Nàìjíríà, ó tẹ́ wọn lọ́rùn. Wọ́n sọ fún politician yẹn, Yorùbá ni, ó ní ká kọ́kọ́ jẹ́ kó lọ débẹ̀ náà, kóun díbọ̀ lè rówó díẹ̀ sí. So gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, we are not a secessionist, we are self-determination. Self-determination.
Freedom fighter.
Sọ́dọ̀ yín, kí ni wọ́n ń pè bẹ́ẹ̀? United Nations Declaration of the Right of the Indigenous People. Nígbà tí mo ti sọ pé àwa la nílẹ̀, kò mí pé bá ṣe wá nílẹ̀ yẹn, ẹni tá a bá fẹ́ jẹ́ kó gbé nílùú yìí la máa jẹ́ kó gbé. Èmi á máa sọ fún gbogbo ọmọ Yorùbá pé kódà ẹni tó ti ní nǹkan nínú ilẹ̀ Yorùbá, ó kọ́lé ni, ó ra mọ́tò ni, ó ṣe ó, kódà oníléeṣẹ́ ni, even if it's a Dangote, ẹ gbọ́ mi dáadáa, tí a bá gba declaration, tí a bá ṣe constitution, tó bá ní kò tẹ́wọ̀n lọ́rùn, ó ní right láti lọ kúrò lórí ilẹ̀ wa. Màá dẹ̀ fún yín example. Wọ́n ń pe man kan ní Al-Fayed, billionaire in pound sterling ni. Òun ló ní Harrods tó wà ní Knightsbridge. Nígbà tí aáwọ̀ òun àti British government tí kò fẹ́ dọ́gbọ́n, ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀, wọ́n jọ ń ṣe, wọ́n jọ ń mu ni, kó tó di pé ó fẹ́ ìkànnà àwọn ọmọ ọba, ìyẹn ọmọ ẹ̀ tó ń pè ní Diana, Princess Diana. Princess Diana ló fẹ́ Dodi, tọ́jọ́ ń fẹ́ra wọn kó tó di pé wọ́n accident ní Paris. Gbogbo ọ̀rọ̀ yẹn di wàhálà. Nígbà tí ó dẹ̀ tó àsìkò, Al-Fayed has to get rid of Harrods. We are talking about an investment in £1 million. So gbogbo ẹni tó ń bẹ̀rù pé ṣé àwọn tí wọ́n wá wà lọ́dọ̀ wa tí wọ́n fẹ́ jẹ́ ká lọ nítorí pé wọ́n jẹ́yàn gbòógì, bóyá bíyù ni, kódà bó jẹ́ ọmọ Yorùbá tó jẹ́ lówó, ó ní right láti kúrò lórí ilẹ̀ wa. But in time, àkọ́kọ́ sọ ni pé we are not a secessionist, we are self-determination. Mo fẹ́ jẹ́ kí àárín yẹn kó kọ́kọ́ clear. Nigerian media, kò ń ṣe gbogbo wọn ní gutter media, but in time sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ wọn ní brown envelope, and I have evidence to that. 2017, tí bá rántí, mo wà níbi tí wọ́n ti ṣí Petrolex ní Ogun State. Bíyàn bá wo àwọn irú àwọn event bẹ́ẹ̀ yẹn, èèyàn á rò pé nǹkan ti tán, wọ́n ti ṣe nǹkan tó máa wúlò fún gbogbo ọmọ Yorùbá. Mo fẹ́ jẹ́ kẹ́ lọ investigate Petrolex yẹn. It will have been the biggest tank farm in Africa, but mo lè sọ fún yín pé gbogbo kinní yẹn ṣìrájì ni, ó lè ní. So, but kí ni mo fẹ́ báyìí bẹ́ẹ̀ ni pé media lọ máa ń lò láti fi promote àwọn event, láti fi promote politician, but normally it shouldn't be like that. So gbogbo ẹni tó wà nílé tó ń gbọ́ wa lálẹ́ yìí, inú oko ló wà ní, inú abúlé ló wà ní, àwọn ọ̀pọ̀lọpọ̀ á ní wọ̀ ọ̀gbọ́ wa. Èmi disagree. Wọ́n ò lè gbọ́ 4 hours lóòótọ́, gbọ́ pé wọ́n ì tí mọ ẹni tó ń pè lọ́mọ Lúkà, wọ́n ì tí mọ ẹni tó ń pè ní Yeye Dára, ní Bàbá Èkìtì, ní ọmọ sà, wọ́n ti mọ̀ wá, bọ̀ wọ́n ò lè gbọ́ gbogbo ètò tán ni. Àwa ń bẹ gbogbo ọmọ Yorùbá pé for us to be who we are, because ẹlòmíì ò mọ ta ni wá. Ta ni wá ò kì í ṣe pé èmi ni member Redeem, ìyẹn kọ́ là ń sọ. Ta ni wá ò kì í ṣe pé èmi ni member Ahmadiyya. Ta ni wá ò kì í ṣe member Winners. Ta ni wá ni we are Yorùbás.
Ọmọ Yorùbá ni wá, ọmọlúàbí. Identity wa is very, very important. Tí a bá ti kọ́kọ́ secure identity wa, then we can talk about any other things. Màá kọ́kọ́ dẹnu dúró kí n padà sọ́dọ̀ yín díẹ̀.
Ẹ ṣe é. Bàbá fi yín lẹ̀ lénìí, ọ̀rọ̀ ọ̀rọ̀ máa gbé nǹkan hánu lénìí. Ẹ wẹ́ kò kúkú síbi tá à ń lọ àti sáyìn mo ó kíní kan dá mi lójú ni wípé àwọn kan wà tó jẹ́ wípé wọ́n ti pinnu wípé lọ́sàn-án lóru, ní ìgbàkigbà tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ òmìnira ìran Yorùbá, wọ́n fara wọn lélẹ̀ ni, gẹ́gẹ́ bí White Lion, gẹ́gẹ́ bí Blue Lion. Àwa ti gba iṣẹ́ yìí o, a dẹ̀ máa ṣe ni. Adébí iṣẹ́ máa ṣe àgbà ọ̀lẹ ni. Kí wá ń ṣètorí tara wa nìkan, torí àwọn kan sọ pé kì í ṣe ara wa là ń ṣiṣẹ́ fún. Ara mi lè rí ṣiṣẹ́ fún o, ara Ọláyọmí Kòìkí ló dẹ̀ ń ṣiṣẹ́ fún, ṣùgbọ́n à ń ṣe fúnra wa káwọn ọmọ wa kan bá lè rí nǹkan gbà lẹ́yìn ọ̀la ni. Nígbà táwọn bàbá tiwa ti kùnà tí wọn ò ṣe é, àwa ò gbọ́dọ̀ kùnà torí àwọn ọmọ tó ń bọ̀. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ White Lion.
Ẹ ṣe gan ni.
Sir, gbogbo àlàyé tẹ́ ẹ ṣe, gbogbo ẹ̀ ló yé wa nísìnyí.
lẹ́ẹ̀kan
Ọ̀pọ̀lọpọ̀, Bíbélì sọ̀rọ̀ kan ní àwọn èèyàn mi ń ṣègbé nítorí wọn ò ní ìmọ̀. Àwọn èèyàn ń ṣègbé, wọn ò ní ìmọ̀. Ìdí ni wípé ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀rọ̀ pé ká dá dúró yóò yé. Ìyí tí ò dẹ̀ jẹ́ kó yé wọn ni pé wọn ò mọ pàtàkì tó wà níbẹ̀, the importance of Yorùbá self-determination kò yé wọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Wọ́n ṣàmọ̀ yín pé Nàìjíríà tá a wà yìí, èdè wa ò dọ́gba, àṣà wa ò dọ́gba, yàtọ̀ sáwa tá a jọ jẹ́ Yorùbá, tá a jọ wà ní the same geographical area, tá a jọ ní èdè kan, tá a jọ ní àṣà kan, tá a dẹ̀ jọ ní the same history. Ìyẹn nìkan ló yé wọn pé lóòótọ́ ẹ̀yà kan ni wá, ṣùgbọ́n kí ni àwọn àǹfààní, kí ni ìdí tá a fi gbọ́dọ̀ jáde kúrò nínú Nàìjíríà tá a wà yìí? Ẹ bá mi brief àwọn tó ń wò wá lọ́wọ́lọ́wọ́, maybe for the first time, tàbí fún àwọn tí ò tiẹ̀ tí gbọ́ rí. Ẹ bá wa ṣàlàyé fún wọn the importance and the reason tá a fi gbọ́dọ̀ exit kúrò ní Nàìjíríà.
Ẹ ṣé gan ni, bàbá wa Mọlúkà Great TV. Mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ ti jókòó, àmọ́ ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ bá wa lọ sórí YouTube. Ṣe rí wọ́n pe kinní kan ní artificial intelligence. Lára àwọn reason tí a máa dá dúró, ó wà lára n tí mo fẹ́ sọ yìí náà. Nígbà tí àwa bíi 500 lórí YouTube, àwa bíi 500 lórí Facebook, and only 160 ló like it, that means pé à ń sọ fún artificial intelligence tí ó wà lórí tech tí wàá fi ń broadcast pé a like ètò tá à ń ṣe yìí. But the more tá a bá like ẹ̀, ẹ rí i pé òun ló máa send signal sí gbogbo èèyàn all over the world pé, "Ah, níbo ni wọ́n wà? Wọ́n máa ń sọ̀rọ̀ tó ṣe pàtàkì lọ́rọ̀ òmìnira àti ìdí tí a gbọ́dọ̀ lọ." Ṣe rí, kò dìgbà tí a bá ń bẹ̀ yín pé ẹ bá wa pín ètò, ẹ like ẹ, ẹ love ẹ. It is not for the monetary aspect. It is what they call artificial intelligence. Artificial intelligence ni àwọn technology kìíní yìí lò. So the more people tó bá ń respond sí, ẹ rí pé kò máa send signal. Ẹlòmíì gan tó ò sí lórí follower Ọmọlúkà àbí anybody tá a bá ń wò, ó máa padà lọ bá wọn. Àwọn náà máa wá jókòó pé, ah, ìdí tí a ṣe fẹ́ lọ, ìyẹn la fẹ́ sọ̀rọ̀ lé nísìn. Ṣe rí, nígbà tí mo dé bìbà ní 1998, a bẹ̀rẹ̀ sí ń gbé pẹ̀lú àwọn òyìnbó. Ṣé tẹ́lẹ̀ àwa máa ń rò pé gbogbo àwọn òyìnbó yẹn, ìkan náà ni gbogbo wọn, because aláwọ̀ funfun ni wọ́n, and it is how it is fún ẹni tó wà nílé náà lọ́wọ́lọ́wọ́ nísìn. But nígbà tó yá, a bẹ̀rẹ̀ sí ń rí pé, ah, nígbà tá a débi iṣẹ́, ẹni tẹ́mi tẹ̀ kọ́kọ́ bá ṣiṣẹ́ kò ń ṣòyìnbó lóòótọ́, àmọ́ èdè tó ń sọ kò dàbí bíi patois. Wọ́n á pé, "Èdè wo ni wọ́n ń sọ yìí? Ìwọ sọ English ni?" Ó ní ó ṣà ń sọ. Mo á rí pé, "Ibo ni wọ́n ti wá?" Ó ní Jamaica. Ah. So ó ṣò pé èdè tí a fi ń sọ̀rọ̀ later ẹ̀, a bẹ̀rẹ̀ sí mo bá àwọn tó jẹ́ àwọn ọmọ Spanish, mo bá wọn ṣiṣẹ́ dáadáa. Ṣe rí ibi tẹ́mi ti ṣiṣẹ́, hospitality industry ló ń pè. That means pé anything tó relate mọ́ hotel, event, anything you can talk about. Kò dẹ̀ ṣiṣẹ́ tá ẹ̀ tí ì ṣe, a sì ń bọ̀ níbẹ̀, torí pé ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé àǹtí òun tó lọ sílùú òyìnbó yẹn, irú iṣẹ́ wo ló ń ṣe?
Ààrẹ ni tó mú degree wá láti Nàìjíríà, nígbà tó dé bíbẹ̀, wọ́n sọ fún pé degree yẹn ò lè ṣiṣẹ́, kọ́kọ́ lọ gbé sábẹ́ abẹ́fẹ́ tó jẹ́ sábẹ́ bẹ́ẹ̀ tó bá fẹ́ gbé nílùú yìí. Ọ̀pọ̀lọpọ̀ lápá lágbá àwọn náà ti wá wings, wọ́n ti grow nísìn. Púpọ̀ nù wọn lọ ní kí Nàìjíríà kó má pín nísìn, but wọ́n ti gbàgbé pé nígbà táwọn dé bíbáyìí, ọ̀nà bákan ni. Ẹ̀ ń béèrè pé kí ni ìdí tí mo gbọ́dọ̀ ṣàlàyé fáwọn ọmọ káàárọ̀ òjíire tó wà nílé àti tó wà níta, because ẹlòmíì wà níta. Ẹ má rò pé gbogbo àwọn tó wà níta ló understand ìdí tá a ṣe fẹ́ lọ. Ẹlòmíì rí wa bí jàgúdújàgíra, bí pé gbégbé ṣe kí lè fẹ́ fa wàhálà tó pọ̀ tó yìí. Ẹ jẹ́ ká jọ máa gbégbé àlàáfíà. Number one, ṣe rí gbogbo language pé Ọlọ́run ló create Nàìjíríà, ẹ jẹ́ ká kọ́kọ́ tutù ẹ̀ dànù. Ọlọ́run kọ́ ló create, Ọlọ́run kọ́kọ́ create Nàìjíríà. Èèyàn ẹ̀dá dámọ̀, arákùnrin kan tó ń ṣiṣẹ́ fún àwọn ìjọba Britain, tèmi a máa pè ní ìjọba mùjẹ̀mùjẹ̀. Bàbá tí ẹ̀ ń wò lẹ́yìn mi yìí, ẹ jẹ́ ń gé kó kúrú dáadáa kó lè fit sí inú broadcast wa. Ṣe rí bàbá tí oní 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 onímú yọ́kẹ́ yìí, òun ló ń pè ní Lugard. Òun ló dá wàhálà sí wa lọ́rùn. Wàhálà tó dẹ̀ dá sí wa lọ́rùn ni pé òun ni reason tí a gbọ́dọ̀ kọ́kọ́ padà sí orísun wa. Orísun wa ni pé one of the first reason tí a gbọ́dọ̀ kúrò ní Nàìjíríà ni pé a kọ́kọ́ gbọ́dọ̀ save identity wa. Identity wa kò kí ń ṣe Nàìjíríà, kò dẹ̀ ń ṣe àdẹ̀ ń ṣe ọmọ Nigerian. We are Yoruba first. A dẹ̀ ti ń bẹ kó tó di pé bàbá yìí dé. Nígbà tí mo lọ wo bàbá yìí, tí mo lọ wo history ẹ̀ dáadáa, nígbà tí ó pé 26 years old ló bẹ̀rẹ̀ sí káàkiri most tour tí wọ́n gbé káàkiri lọ, because he was a military man. Ó ti lọ sí Indian, ó ti lọ sí Hong Kong kó tó di pé wọ́n darí ẹ̀ padà sí. Àwọn kan rò pé bóyá Nàìjíríà yẹn ti ń bẹ tẹ́lẹ̀ rí. Èmi á dẹ̀ máa sọ pé kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Mo kọ́kọ́ fẹ́ mú proof yẹn jáde. Mo fẹ́ kí a máa wo àwọn àwòrán tí mò ń gbé jáde yìí. Proof kan tí mo kọ́kọ́ tún fẹ́ mú jáde kó tó di pé màá wá sọ kókó ìdí tí a gbọ́dọ̀ lọ ní ẹ̀mọ̀ pé mo ti sọ pé identity wa, but ṣé a ní evidence tó show pé identity tẹ́ ń sọ̀rọ̀ yìí? Ẹ fún mi ní evidence, ẹ fún mi ní ẹ̀rí, because ọmọ Yorùbá tó jẹ́ doctor tó sì ń sọ pé ẹ we are Nigerians, ọmọ Yorùbá tó jẹ́ lọ́ọ̀yà jọ pé mo rí pé bàbá Ọmọlúkà, ẹ máa ń really pe àwọn tó jẹ́ gbòógì, àwọn elite wa, pé ẹ darapọ̀ mọ́ ohun tó wà nílẹ̀ yìí. Eléyìí ò kì í ṣe iṣẹ́ tiwa nìkan, ẹ jẹ́ kájọ dáwọ́ pọ̀ pàgọ́ ṣe. 700 years ago ní sculpture yìí, ilẹ̀ Yorùbá ló ti ṣe ní Ilé Ifẹ̀. Bí ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí, wọ́n ti arrest sculpture yìí, ó wà ní ọwọ́ ìjọba Britain lọ́dọ̀ ọlọ́pàá, nítorí pé dispute wà láàrin ẹni tó rà á ní Belgium nígbà tó fẹ́ wá tà ní London. Inten wò yìí, kíní ni wọ́n ti jí Jos kó tó di pé ó rìn dé Belgium. Ó ti káàkiri káàkiri. This sculpture is 700 years old. Ìtẹ̀kọ̀rọ̀rá ń wò yìí, ó kù 20 lágbàáyé. Àwọn kan lè ní irọ́ lẹ pa, ẹ fún wa ní more evidence. Ó dáa. Nígbà tí mò ń ṣe program lọ́dọ̀ ìyá wa ṣó yẹ kó rí bẹ́ẹ̀, bàbá wa kan bá tún send lè sí mi lára àwọn ọba aládé wa pẹ̀lú that same sculpture. Òun lẹ́ ń rí yẹn. Tí bá fi ní full tá bá fún ní full scale, lára ìkan náà àwọn ọba aládé ilẹ̀ Yorùbá, òun lẹ rí tó gbé that same sculpture dání. Now, ìta wa ń béèrè lọ́wọ́ ọmọ Yorùbá láàárọ̀ yìí ni pé, torí pé tá bá ní láàárọ̀ yìí, Australia ti wà láàárọ̀, àwọn New Zealand ti wà láàárọ̀, but ní àṣálẹ́ yìí, ní aago 8:30 ó kù díẹ̀ aago 9 fẹ́ lọ lù, òun ni pé tí a bá kúrò nínú ìlú tẹ̀ ń pè ní Nàìjíríà, identity wa máa kọ́kọ́ máa fade díẹ̀díẹ̀. Ànígbà tá a dẹ̀ fẹ́ jẹ́ kí identity wa kó lọ, ẹ mọ̀ pé identity ló máa fún wa ni pé a fẹ́ develop. Báwo la ṣe fẹ́ develop nígbà tí a bá ní language? Ìdí tí Nàìjíríà ò ṣe develop ni pé English language tá à ń sọ, èdè tájọ́ fi ń communicate, ó yàtọ̀ síra wọn. Nígbà tí mo wà ní secondary school, Abẹ́òkúta Grammar School ni mo lọ, mo ṣetán ní 1995. Tó bá jẹ́ pé Yorùbá ló fi kọ́ mi ní gbogbo language àti gbogbo subject, probability wà pé màá ti rìn ju bí ṣe wà lọ báyìí. Àwọn tí wọ́n ń sọ pé ká má tí lọ nítorí pé wọ́n mọ much of the reasons. Ẹ jẹ́ ká kọ́kọ́ ka reasons yìí. Some of the first reason ni pé We can do things the Yoruba ways. Ta ló fẹ́ jẹ́ ká ṣe nǹkan ní ìlànà ti ọmọ Yorùbá? Bí àpẹẹrẹ, a ti sọ pé gbogbo yunifásitì, gbogbo secondary school, gbogbo primary school, gbogbo daycare, gbogbo ìgbà tí wọ́n bá ti ń kọ́ àwọn èèyàn wá sí gbogbo àwọn institution yẹn, ẹ gbọ́dọ̀ sọ èdè Gẹ̀ẹ́sì mọ́, èdè Yorùbá ní ká máa sọ. Ǹjẹ́ kò tẹ́yín lọ́rùn ju English tá à ń sọ lọ? Because English is a borrowed language. Ìyẹn number one. Number two, òun ni pé nígbà tí wọ́n a gbọ́ pé Lugard sọ fún wa ní pé ní 1930, àwa ọmọ Yorùbá, ẹ̀kọ́ èmi máa ń sọ pé ṣẹ́rí tẹ́ ẹ̀ ẹ̀yin tẹ́ ẹ̀ wo program, ẹ gbọ́dọ̀ ní ṣẹ́rí ẹ̀rí pé ẹ̀yin náà wà nínú Yorùbá nation. Òun ni pé ẹ gbọ́dọ̀ máa kọ̀ọ̀kan sílẹ̀, nítorí pé àwọn ọmọ yín tó bá dé stage kan, ìyìn tó máa fi kọ̀wé, tó máa fi kọ̀tàn yín nìyẹn. Tó bá ṣe ń kú, ẹ tọ́jú ẹ̀ pamọ́. Ẹ gbọ́dọ̀ máa ní pen and paper kẹ́ máa fi jot note. Ẹ lè kọ́ lédè Yorùbá, ẹ lè kọ́ lédè Gẹ̀ẹ́sì, ẹ lè kọ́ lédè tó bá wù yín. Ẹ̀rí sọ fún wa pé Lugard, nígbà tó report padà sí parliament, pé ní 1930, a yá British government ní £8.5 million sterling. Ìyẹn ní 1930. Nígbà tó tún di 1970, a yá wọn ní £12 million. Ìdí tí a ṣe yá wọn lówó yẹn ni pé nǹkan rọrùn, nítorí pé ìlànà Yorùbá là ń lò, àlò ti Nàìjíríà, because it was during this western region. But now, ìdí tí a gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ni pé we want to take control of who we are. A fẹ́ dára wa mọ̀ lótìtọ́ lódodo. Màá máa sàn kọ́kọ́, bàbá Ọmọlúkà, ẹ tún máa gbọ́ àṣírí kan lénìí. Wọ́n ń pe kinní kan ní national insurance number. Kò sẹ́ni tó máa nóhùn ní nílùú yìí. Ó dà pé social security ló ń pè ní Amẹ́ríkà. Ṣe rí ti ìlú yìí, gbogbo ẹni tó bá jẹ́ foreigner, ó ní code lẹ́yìn. So automatic, tó bá fẹ́ apply fún àwọn sensitive job bíi MI5, iṣẹ́ tó ti ń lọ bíi security, wọ́n gbọ́dọ̀ mọ̀ bóyá tó títọ́ lódodo you are born here or you are a foreigner or you are a third generation. Irú àwọn ọmọ táwa bí nísìnyí, nítorí pé ibi báyìí la bí wọn sí, code tiwọn ó máa yàtọ̀. But irú àwa tí a jẹ́ bàbá wọn, wọ́n máa link àwọn ọmọ yẹn mọ́ code tiwa pé bàbá ẹ̀ ó rìn wá sí bíbá yìí ni as an illegal immigrant or whatever tó bá pè wá. But o kò lè jí láàárọ̀ nísìnyí, bí wọ́n ṣe ń kó àwọn ẹlẹ́wọ̀n criminal tó ń kó wọn sínú Nigerian military, tí àwa kó àwọn ọmọ Yorùbá pẹ̀lú wọn, ẹ wá ní kí Yorùbá military yẹn, kí foreigner tó wà níbẹ̀ tó jẹ́ terrorist kó má set trap fún wọn. Ìyẹn ni wọ́n ṣe ambush wọn, because àmọ́ ẹni tó kó sínú military. Àmọ́ tí Yorùbá bá dá dúró, gbogbo ọmọ Yorùbá pátápátá nìkan ló máa jẹ́ the first priority. Tá a bá máa gba àjòjì, a gbọ́dọ̀ kọ́kọ́ trace ẹ̀. Ìdí tí a ṣe ń sọ pé ta ni Buhari gan?
Ẹ wo ibi tẹ́ ẹ lọ yìí, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Ẹ ó yá, ẹ gún wọn, ẹ ti ń wọnú ibi tó orí mi ti ń tanná.
So n tí kò yé ọ̀pọ̀lọpọ̀ ni pé identity yẹn nísìnyí, ok, ọmọ Ìgbò wà ní orílẹ̀ wa nísìnyí. Ọmọ Ìgbò ó ṣe dáadáa, kò ní ṣe dáadáa, ó commit crime, kò commit crime. How do we know? We don't know, because I need that identity database. So NI tèmi nísìnyí, code tó jẹ́ the last alphabet, ó automatically sọ pé I am a foreigner. Kò ń ṣèjà ìyẹn ò mí pé wọ́n accept mi pé kí n gbé níbí, but tó bá dójú kinní kan, wọ́n ní fùrọ̀ máa but tó bá ní o pé tó bá ti bá ṣe kú, kò ń ṣe pé ò lè wá àwọn iṣẹ́ yẹn o, but iṣẹ́ yẹn máa sọ fún wọn ní ìdán wọn pé ẹni tẹ́ fẹ́ gbà yìí, ìjà lè fún ní gbogbo ọ̀nà kó wọnú security wa. Ẹ wá wo bí security ṣe jẹ́ problem fún wa nísìn. Ọ̀pọ̀lọpọ̀ máa lè sọ pé ẹ security yẹn ẹ nítorí pé kò sí good leadership. Ẹ mọ̀ páwọn tó kàwé, wọ́n á ní ẹ tí good leadership bá wà, tí kinní kan bá wà. Èmi á máa sọ pé ẹ̀rí kúkú wà. Bàbá wa kọ́nà fọ́run kẹ́ báyìí, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ, the late Dr. Mailafia, n tó sọ lélẹ́yìí lẹ́ẹ̀kan sí.
And the truth. And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice.
They told us that one of the northern governors is the commander of Boko Haram.
Okay, mo pause níbẹ̀ yẹn. Ìdí tó ṣe ń sọ pé one of the northern governor is because a mọ identity ẹ̀ tẹ́lẹ̀ ká tó fi ṣe governor. Tó bá jẹ́ pé a ti mọ identity gbogbo àwọn governor yẹn ni, probability wà pé à á sọ pé eléyìí ò lè jẹ́ governor. Èrè ọ̀rọ̀ identity bó ṣe jáde bẹ́ẹ̀ yẹn. So to move forward quickly, some of the benefits léni léni, láì sọjọ́ kejì, láì sọjọ́ kẹta, òun ni pé our own system of government constitution tí ẹ̀ ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn is one of the most fraudulent military decree, the 1999 constitution. A máa ní constitution tí ó máa constitution gbọ́dọ̀ máa empower aráàlú ni. O nídìí láti ṣe ṣẹ́rí. Kódà mo sọ lórí ètò láàárọ̀ ìdí ẹ̀, màá dẹ̀ mọ ẹnu bá ní bíbá. Gbogbo owó pọ́nmúlé láńtà yẹn is a criminal offence. Constitution gbọ́dọ̀ ban ẹ̀, because ẹni tó nídìí owó, ó gbọ́dọ̀ lọ bá gọ́ọ̀mẹ̀ntì láti sọ pé òun nídìí owó. Ẹni tó bá nídìí support, ní tó ń pè ní welfareism, kò dìgbà tí o bá lọ ń dọ̀bálẹ̀, tó lọ ń rà bàbà síwájú ilé politician pé ìyàwó ẹ̀ bímọ. There will be opportunities. Wàá lè lọ. Bàbá Ọnúkà, àwọn èèyàn máa ń rò pé máa ń ṣeré ni. Ẹ bóyá ti bá wà account mi nísìnyí, yàtọ̀ sí owó kan tó kó kọ́ ní kí n bá àwọn tọ́jú àwọn group kan, gbogbo owó tí ó jẹ́ tèmi bí a ló tó £100. But ọkàn mi balẹ̀ pé táwọn ọmọ mi tí kankan bá ṣẹlẹ̀ nínú ilé yìí nísìn, tó bá ní hospital yá báyìí, kódà mo ò ní láti ná £1. Ara benefit tó ń bọ̀ nìyẹn. So ẹni tó wà nílé, ìdí tí èmi máa ń sọ pé ẹ má bínú, gbogbo ìgbà ni máa ń lo language. I saw it when I came in 2015, after so many years tí mo kúrò nílé. Ẹ mọ̀ pé mo sọ pé 14 years tó take me láti gbàwé. So I mean pé mo ti lo 14 years kí n tó wálé. Nígbà tí mo wálé, mo máa ń bi àwọn ọ̀rẹ́ mi pé báwo lẹ ṣe look like ẹni tó sick? Kò ń ṣe pé wọ́n sick, but the system tó wà nínú Nàìjíríà, ó ń jẹ́ kó máa wò bí ẹni tí ó sick. Ẹ wá máa rí ọmọdé, ó ti wúrun funfun lórí. Pressure ni, because nígbà tí kò bá ní the basic things of life. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tí a bá dá dúró, we have enough to take care of every one of us, including myself. A ní right láti tọ́jú arúgbó. Kò dìgbà tí o bá lọ sí church tó ń sọ fún ẹ pé ìyá tó wà nílé yẹn lọ́hùn yẹn, òun ni àjẹ́. Kò sí kankan, àjẹ́ lè wà lóòótọ́, but poverty mentality ni. Àìmọye arúgbó tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ò tẹ́ ronú sí bí àjẹ́ ni bí kò ń ṣàjẹ́, nítorí pé tó bá kí mèmí náà kí, because àjẹ́ tiẹ̀ gbọ́dọ̀ wọnú ilé tèmi kó sọ fún mi pé kò sóúnjẹ, because oúnjẹ wà nínú ilé mi. So now let's go further again. 75% of income from Yoruba land will be spent in Yoruba land. Let me give an example. Ibo ni IBB? Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ibo ló kó 12 billion owó Gulf oil sí, àmọ́ ibi tó wà. Ìyẹn number one. Gbogbo owó tó ti ń kó kúrò nínú Nàìjíríà, ǹjẹ́ aláǹfààní láti taste ẹ̀? Ẹ béèrè lọ́wọ́ Abacha, ó ti kú nísìn, a sì ń gbowó lọ́wọ́ Switzerland, a sì ń gbowó káàkiri. That means pé tí a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gbogbo ohun tí a bá ń produce, gbogbo ohun tó bá ń jáde tó jẹ́ resources wa, owó yẹn kọ́kọ́ gbọ́dọ̀ ṣàǹfààní nínú ilé kó tẹ̀ tó dípò máa ṣàǹfààní níta. Ìdí tó dẹ̀ máa ṣàǹfààní níta ni pé àwọn ọmọ Yorùbá tó wà níta, wọ́n lè fi ṣe. Ẹ lọ wo Brazil, ẹ bá lọ wo event kan tó ṣe láìpẹ́ yìí ní carnival wọn, bó ṣe pọ́n àwọn nǹkan tó jẹ́ àwọn ìṣẹ̀ṣe wa. Ìyẹn á máa sọ pé irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, gọ́ọ̀mẹ̀ntì ilẹ̀ Yorùbá máa fowó sí. Gọ́ọ̀mẹ̀ntì Yorùbá máa sọ, kódà gọ́ọ̀mẹ̀ntì Yorùbá ó gbọ́dọ̀ máa sọ
ọmọ Yorùbá náà ló máa jàǹfààní yẹn.
Èlé lẹ́ni nísìn, àwọn ọmọ Haúsá àti Fúlàní nìkan àtàwọn olè politician tó ti kó àwọn ọmọ wọn káàkiri, and eléyìí wà in public domain. At least agbọ́ pé Ike Ekweremadu, tí kò bá jẹ́ pé òun náà lówó ni, ṣó máa náà fẹ́ wá ṣe organ harvesting ní UK?
Ní UK.
Èmi á máa sọ pé kò ń ṣe pé kíní Dàpọ̀ Abíọ́dún wá sí UK láìpẹ́ yìí, ó wá wo bàbá Ṣẹ́gun Ọ̀ṣọ́bà. Tó bá jẹ́ pé Ṣẹ́gun Ọ̀ṣọ́bà tó ṣe governor two times lógùn State, ó ṣe hospital pé tágbà bá dé, òun á lọ treat ẹsẹ̀. Ṣé gbogbo àwọn tí wọ́n jọ jẹ́ ẹgbẹ́ ìyẹn, the former governor of Ogun State, Ọ̀ṣọ́bà, ṣé gbogbo wọn ló ní access láti gba visa wá sí UK? Ẹ wo bàbá Málà tí mo interview, tí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Who are you?" Ó ní kémi lọ check who am I. Bàbá yẹn ti wà nínú government ní sáà ti fẹ́ pé 40 years, is 82 years old. Ẹ wo bó ṣe ń dán láwọ̀, tẹ wá fi compare ẹ̀yin tẹ́ ń pe àwọn ìyá yín àti bàbá yín ní àjẹ́. These are the benefits that we are talking about. We can educate And employ our youth. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń pè ní human resources. The human resources wa, òun ni àwa ọmọ Yorùbá. Ṣe rí èdè tí mo kọ̀ takọ̀ ránṣọ yìí can give us billions of dollars. Má dẹ̀ ṣàlàyé ẹ̀, because tí àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ń wá sí different province, tó bẹ̀rẹ̀ sí ń wá sílẹ̀ Yorùbá, there is probability that we will also be using our language as a market tools. Technology, 10, 30 years, ká tẹ̀ sọ pé 20 years ago, Bàbá wa Moluka, I don't think we have this kind of technology. Ẹ̀ ń wò mí pékeré, àwọn èèyàn wò wá ní gbogbo àgbáyé. That means that the world is moving forward. Mo ń wo bàbá wa mọ́ borí owó tí máa yẹn ń ṣàlàyé pé ǹjẹ́ àwọn èèyàn tẹ̀ understand what technology can give us today. Mo ní bóun Nigerian government tó bá pa internet, technology wà pé àwọn kan máa tún activate nílùú míì tí a máa ní access sí lẹ́sẹ̀kẹsẹ̀. Elon Musk has that technology already. So èyí tẹ́ ń bẹ̀rù pé, ah, bí a Nigerian government kàn máa switch off internet, tó bá switch it off, àwọn kan máa tún tàn. Satellite ni ìyẹn lọ bẹ́ẹ̀. Now let's talk about we can control our border. Ṣe rí gbogbo ìlú lágbàáyé ló máa ń control border. Tí a bá control border wa, èrúwà ègìrì á kàn máa wọlé. Ẹ kàn rí àwọn ọmọ Ibo a set up àní mo who they are, bí a criminal ni, bí a legit business ló ń ṣe. Haúsá wọlé, Ìṣẹ̀kírí wọlé, gbogbo yẹn á kàn máa wọlé. Border ò kì í ṣe tí wọ́n fi ń ṣeré o. Border, oh no, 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 wọn kì í fi border ṣeré. Ìyẹn ni Amẹ́ríkà ṣe ló ń build àwọn ògiri ńláńláńláńlá láti kó kéjà ara wọn away from Mexico, nítorí pé border, tí o bá jẹ́ kí border kó open, kò ń ṣe terrorism nìkan la fẹ́ torí ẹ̀ close border o, fún gbogbo àwọn tó fẹ́ ṣe jàǹbá fọ́mọ Yorùbá àtọmọ Yorùbá tó fẹ́ ṣe jàǹbá fọ́mọ Yorùbá, a gbọ́dọ̀ stop wọn. Tí a bá dẹ̀ dá dúró, a lè control border wa. Ẹ má jẹ́ kí wọ́n máa parọ́ fún yín pé kò sí technology. Bí ṣe wà nínú ilé mi nísìnyí, tó bá jẹ́ pé Nàìjíríà ń ṣiṣẹ́ dáadáa ni, which we are expecting Yorùbá land to have something that will be opportunity like that, ó yẹ kí n lè máa ṣe business, kí n monitor gbogbo tó ń lọ, even with my camera, láì tí kúrò ní UK. Technology yẹn ti wà. Tí bá jáde nínú ilé mi nísìn, mo lè monitor, mo lè turn TV mi on láti ta. Technology yẹn ti wà. Mo lè set regulate heater mi láti ta. Technology yẹn ti wà. Ṣe rí gbogbo ẹsẹ̀ lọ ń ra gas, ẹ̀ ń gbé sínú ilé fáwọn tó tẹ̀ ń lo gas, because gas tí wọ́n nísìn, ó jẹ́ kó rán ní pipe wọnú ilé ni. Iṣẹ́ kan nìyẹn fáwọn kan tó máa wá service ẹ̀. Ìyẹn number one. Ẹ wo irú ọ̀dọ́ yín náà ní Ondo, ẹ wo bitumen tẹ́ni. Ó jẹ́ kí a lé gbogbo àdúgbò door to door láti inú ilé ẹ. Ó jẹ́ kí gbogbo ẹ̀ kó wà táà ní. Iṣẹ́ kan nìyẹn. So àwọn tó ń lọ sílùú òyìnbó, iṣẹ́ tí a lè ṣe nílé ó wà, àmọ́ because we are already stuck in what is called the stuck syndrome of Nigeria. And just to finish it up, the reasons Yoruba tribe was a nation and a country before the 1914 amalgamation. Nigeria was forced upon us. Kò ń ṣe pé a fẹ́ gbé nínú Nàìjíríà, wọ́n force upon
us. Kì í ṣèfẹ́ inú wa.
And ẹni tó wá wá sọ pé ǹjẹ́ Nàìjíríà lè pín, kí n tó padà sọ́dọ̀ yín, I will give the statistics. 69 years ní Soviet Union ló fi gbé papọ̀. Wọ́n marry, wọ́n jọ ń gbé, ẹ̀yà lóríṣiríṣi ni o, wọ́n jọ gbé for 69 years. But ǹjẹ́ mọ̀ pé lẹ́nìí, after 69 years, on 1991 December 26, Soviet Union was dissolved. As at the time Soviet Union was dissolved, wọ́n ní 299 million population, wọ́n ní about 5 million soldiers, wọ́n ọ̀dẹ̀ yìnbọn yọkan. And as at today, 31 years ago now, Estonia was one of the countries that came out of Soviet Union. Population was 1.3 million. Bàbá Ọmọlúkà yìí tẹ̀yìn máa ń sọ́gbù pé owó íńtánẹ́ẹ̀tì ti fẹ́ tán. Human right ni pé o gbọ́dọ̀ ní íńtánẹ́ẹ̀tì ní Estonia. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín.
Tó bá jẹ́ citizen ní Estonia, you must
Human right, human right, human right ni. Human right ni, yes, human right. Ọ̀rọ̀ oúnjẹ kọ́ là ń sọ yìí o, íńtánẹ́ẹ̀tì là ń sọ yìí o. Ẹ wá wo kí ni wọ́n ṣe
value mistake tán switch off internet yẹ.
Problem ni.
Wọ́n ti kí ọwọ́ bọ human right yẹ lójú.
Human right ni.
Wàá tún sùn wọn, wọ́n á tún sanwó, wọ́n á bẹ̀ ẹ́ pé má
Wọ́n máa sọ compensation. And tẹ̀wá imagine tó bá jẹ́ pé ìlú yẹn ò pín ní 1991, Ọmọ Yorùbá tó bí ní 1991 is 31 years old. Tó bá wá jẹ́ pé Soviet Union ò pín, ǹjẹ́ àwọn 15 countries tó jáde yẹn, ǹjẹ́ ìkan á máa wà nísìnyí tá a máa sọ pé human rights wà fún internet?
Hey, ọ̀rọ̀ bọ̀rọ̀ bọ̀, ọ̀rọ̀ pọ̀. Ẹ ní sùúrù, mò ń bọ̀. Ká wá bọ́ sí kùnkùndùn mẹ́gà tó máa mílẹ̀ tìtìtìtì. Mò ń bọ̀ náà, ẹ sáré jẹ́ ká gbọ́ ilé.
Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, and Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story.
Bó ti rí gan-an lẹ gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tour lẹ́nìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá.
For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel.
Ṣé ẹ ṣé, mo dúpẹ́. Ẹ káàbọ̀ padà sórí ètò. The White Lion, Ọláyọmí ọmọ Kóìkí, àwọn ni ẹ̀ ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹni tí ẹ ti mọ̀ tẹ́lẹ̀ ní ìlú mọ̀ọ́ká ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn palace ni mo dé rí tí wọ́n máa sọ a máa ń wo Kóìkí dáadáa. Ee, ọmọ yẹn ọmọ ni. Yorùbá dẹ̀ sọ pé orúkọ rere wọn ló sàn ju wúrà àti fàdákà lọ. Keep it up, my brother. The Lord is your strength.
Amen.
Now, kó tó di pa wá kọjá síbẹ̀, mo fẹ́ bẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá, gẹ́gẹ́ bí àlàyé tí White Lion ti ṣe, ẹ bá wa love, ẹ like program yìí, most especially ní YouTube. Ẹ bá wa like ẹ, ẹ bá wa share ẹ, subscribe, kẹ belong. Ẹ fún wa ní ẹ mú orí wa yá, káwa náà máa rí àwọn tó like ẹ, kó lè máa fi wá lọ́kàn balẹ̀ bá àwọn èèyàn máa like ètò wa yìí o, àwọn èèyàn máa gbé ètò wa yìí o. Inú wa náà máa dùn wípé yes, ẹ ń mú orí wa yá. Ẹ ṣé, ká má fi àkókò ṣòfò, ẹ jẹ́ ká padà sí kùnkùndùn. The White Lion, ibi tí mo fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀ lé lórí lọ́wọ́lọ́wọ́ báyìí, ó lọ sọ́dọ̀ àwọn students. Ìdí tí mo fi sọ pé kẹ́ ẹ gbà wọ́n nímọ̀ràn ni pé láti February this year, I think February or March, February ló máa jẹ́, ni wọ́n ti wà nílé yá, wọ́n ti wà nílé. Information tó dẹ̀ tó wa lọ́wọ́ ni pé they are not ready to call in the strike àfi tó bá ṣe election tán, because wọ́n ní wọ́n lò, wọ́n fẹ́ lò wọ́n. Pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe yìí, ọjọ́ wo ni iye wa fẹ́ jí sọjí gan? Ọjọ́ wo la fẹ́ bọ́ nínú ìgbèkùn yìí gan? Àwa tá a dẹ̀ jẹ́ youth la kó 40 something percent ní youth kó nínú population ilẹ̀ Yorùbá. About 45 to 49% ní youth. Àwọn ọmọ kéékèèké, that is ọmọ òòjọ́ títí tó fi wọ bí ọmọ 15 to 16 years, àwọn kó bí 30 something percent, nígbà táwọn àgbàlagbà tó bẹ̀rẹ̀ látòrí 55 sókè, àwọn kó percentage tó kù. Àwa youth la pọ̀ jù, àwa la ń wà nínú yunifásitì gbogbo, polytechnic and some other institutions. Now, ó jẹ́ nǹkan ìbànújẹ́ fún mi. Ẹ̀yin tún ti jáde, ẹ ríran. I believe mo rántí ìgbà kan tẹ́ jáde kúrò ní UK, tẹ́ lọ sí, I think, Turkey. You been to Turkey and some other countries yàtọ̀ sí UK. Ẹ jọ̀ọ́, àwọn ìrírí tẹ́ ẹ rí wọ̀nyẹn, ẹ fi bá mi ṣí àwọn student yìí létí, kó lè mọ̀ pé n táwọn rò, gàrí tó ń mu, rice àtẹ̀wà tó ń jẹ pẹ̀lú pọ̀nmọ́ tó rò pé àwọn ń jayé, ẹ jẹ́ kó yé wọn pé inú gbèkùn ní. Please, ẹ bá mi ṣí wọn létí. Bless
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni bàbá wa. Èmi máa ń fẹ́ràn àwọn ọ̀dọ́ wa dáadáa nítorí pé Talent tán ní kò ṣe quantify rárá. Mo rántí pé nígbà tí bá wálé, tí àwọn èèyàn bá gba fóònù lọ́wọ́ mi, the way tó ṣe máa ń operate ẹ̀, èmi tí mo ní fóònù yẹn gan, màá tún máa wò pé, ah, knowledge tẹ ní ó kà ó pọ̀. But ìdí tí ògo yàn ṣe búyọ ni pé àmọ́ value àwa tá à ń pè ní youth. Kí ni wọ́n ń pè ní Youth á máa jẹ́ ìgbà kan láti kékeré títí di adult age.
Youth?
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tí ẹ wà nílé, tí ẹ jẹ́ ọmọ Yorùbá, a ní fi yín sílẹ̀ lọ́rùn nítorí pé we know the capacity tí ó wà lọ́wọ́ yín. A mọ̀ tí ẹ lè ṣe in terms of the knowledge. Kódà bó jẹ́ ẹni tó tẹ̀ ń ṣe àgbẹ̀ tó jẹ́ ọ̀dọ́, ó ní skills nìyẹn, because skills tẹ níyẹn, a kàn ní láti enhance ẹ̀. Tí bá ní àwa, kò ń ṣàwa o, gbogbo wa together, a ní láti enhance ẹ̀, a ní láti make ẹ̀ kó lè work fún gbogbo wa. A fẹ́ jẹ́ kẹ́ ẹ máa ti wheelbarrow, a dẹ̀ fẹ́ kẹ́ ẹ máa gun ọ̀kadà. Tó bá jẹ́ pé ìlú tí à ń dúró dè tó fẹ́ dé báyìí, tí à ń wò níwájú wa, tó ti kànlẹ̀kùn, ẹ rí i pé ẹ ní so much opportunity. But tí ẹ bá sọ pé àwọn politician, olóṣèlú lẹ fẹ́ máa tẹ̀lé, á jẹ́ pé probability àwọn irú ìgò tí a wà yìí ni a sì máa kóra wa sí. A dẹ̀ gbọ́dọ̀ kúrò nínú ìgò yẹn. Bó bá ṣe fẹ́ kúrò nínú ìgò yẹn, òun ni pé a nídìí gbogbo ẹ̀yin ọ̀dọ́ kí ẹ farabalẹ̀, kí ẹ tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá Nation, kí ẹ bẹ̀rẹ̀ sí ń kóra yín jọ láti inú yunifásitì sí yunifásitì. Let me go and give you some bit of statistics. Tí a bá ń sọ̀rọ̀ nípa ọ̀dọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Nàìjíríà ti pa lénìí ní ọ̀dọ́ kò lóǹkà rárá. Wọ́n ti pa ọ̀dọ́ tó pọ̀, and I think the kò ń ṣe the newest one, but I think the most recent one, òun ni Rachel Ọ̀pádélé, a final year student of Ladoke ní Ògbómọ̀ṣọ́. Wọ́n kidnap ẹ̀ ní July 29, and as of today, she's no longer with us. Àwọn family bàbá wa tó wà lẹ́gbẹ̀ẹ́, wọ́n du ẹ̀mí àwọn méjèèjì, wọ́n san owó tó jẹ́ pé ní ìlú yìí, ọmọ 16 years old ló máa ṣiṣẹ́ part time 16 hours. Ẹ gbọ́ mi dáadáa, ọmọ same 16 years old ó lè ṣiṣẹ́ ní McDonald's, ní KFC or any other stores lọ́dọ̀ wa níbí báyìí. Bóyá á gba £8,000 yẹn ní ọdún ni wọ́n máa sọ fún ní gbogbo iṣẹ́ tó ń ṣe lè má ju 2 days lọ, mostly weekend or during the week or bó ṣe wà lọ́lídé nísìn. Kẹwàá imagine kó san £8,000 fún terrorist, wọ́n dẹ̀ tún pa Rachel Ọ̀pádélé. Ìyẹn lọ bẹ́ẹ̀. Nínú ẹ̀ ní gọ́ọ̀mẹ̀ntì náà ń train Tolúlọpẹ́ Arótilé. She was eventually killed. Ẹ rántí girl yìí, Chinelo. Dr. Chinelo was only 72 hours láti kúrò nínú Nàìjíríà, bí wọ́n fẹ́ lọ further sí ni oríṣẹ́ abroad ni. She was killed on the train ní March 28 ọdún yìí. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Gloria Chinyere. Chinyere was killed by the DSS ní Nàìjíríà. Ẹ jẹ́ ká padà sí July 3rd. Àbúrò wa, wọ́n ti dìyà wa nísìn, olóògbé ìyẹn Jùmọ̀kẹ́ Oyèlékè. Jùmọ̀kẹ́ Oyèlékè was killed by a straight bullet by the Nigerian government in Lagos State precisely, July 3rd. She's no longer with us. Ẹ jẹ́ ká rántí Bámiṣé. Justice for Bámiṣé. She was not just only killed, she was raped, and according to her parents, wọ́n gba àwọn kankan kúrò lára ẹ̀, wọ́n wá jù síta ní ìwòwò ọmọlúàbí, wọ́n jù sí ìta níbẹ̀ lẹ́kọ̀ọ́. Ẹ̀yin ọ̀dọ́, ẹ rántí EndSARS. EndSARS is still very fresh in our memories, even though pé kò ń ṣe n tí àwa fẹ́ nìyẹn, but the justice pé wọ́n tẹ̀ lọ, wọ́n pa yín, even singing the national anthem.
You will end up being killed. Màá wá wá síbí báyìí nísìn pé live free or die. Live free or die. Freedom is worth it. Àwọn tí ẹ̀ ń wò tó máa ń ṣe oríṣiríṣi wàhálà níta, mo ṣàlàyé ẹ̀ nígbà tí mo lọ sọ́dọ̀ ìyá wa Yèyé Dára, but mo fẹ́ make sure pé n tá à ń sọ níbí ó tún refresh díẹ̀. Ṣe rí gbogbo tẹ́ ń wò yìí ní Thailand, àwọn ọ̀dọ́ ló jáde. The first ever protest tó fẹ́ shut down ìjọba France was in tó ń pè ní May 1968. May 1968 gave the government of France something that they will never forget in the history of France. Mo máa fi àwòrán kan wọ̀n nísìn, àwọn èèyàn ló jáde báyìí, and this is our expectation tá a bá máa sọ̀rọ̀ lọ sórí ọ̀rọ̀ mega rally. We need nothing less than a million people on the street of Yoruba land when they call for that mega rally. Kódà bó jẹ́ 3 hours ló bá fi pe mega rally yẹn, gbogbo wa gbọ́dọ̀ jáde. Ẹni tó bá wá lè débi tí state tó bá wà, ẹ gbọ́dọ̀ kóra yín jáde ní state tẹ́yìn náà bá wà. We need nothing less than a million people on the street. Àwòrán tẹ̀ ń wò kò ń ṣe Photoshop. These are millions of people that said enough is enough. And now let me come back fún benefit wo gan ni ẹ̀yin ọ̀dọ́ ní, àti pé kí ni advantage ọ̀dọ́. Bàbá Olúkàyé sọ pé àwọn student láti February wọ̀ lọ sí school. Ǹjẹ́ mọ̀ pé ní UK it will be a crime, a very very big crime, tí ọ̀dọ́ kan bá wà lénìí tí kò lọ sí school? Máa share link kan pẹ̀lú wa nísìn. Ṣe rí gọ́ọ̀mẹ̀ntì Yorùbá tó ń bọ̀, o ò need láti ṣẹ̀ máa kanlẹ̀kùn olówó kó tó lọ pé o fẹ́ lọ sí school, nítorí pé access máa wà fún ẹ. Link yẹn ni mo ti share yẹn, www.gov.uk-studentfinance, register now. Owó ń bẹ fún ẹ. Kò ń ṣe pé owó yẹn free náà ní délẹ̀délẹ̀, àmọ́ tí o bá gba iṣẹ́ tí ó wọ́ ti iṣẹ́ tó lè repay lónìí yẹn, o ò tí ì ní san gbèsè yẹn. So ẹni tó bá jẹ́ ọ̀dọ́ nílùú yìí, ó ní access sí n tó ń pè ní student finance. Kó tó wọ school ni ó ti máa wà available fún ẹ. Àti pé ṣé o lè rí owó gbà ní pé gẹ́gẹ́ bí ọ̀dọ́ níbí báyìí, it is available for you. But ìdí tí as many of ọ̀dọ́ tó wà nílé tẹ́ ṣe ń jẹ́ drop out, tí bá dẹ̀ sọ pé school, ọ̀pọ̀lọpọ̀ máa ń rò pé gbogbo ẹni tó ń lọ sí university. Kódà ẹni tó fẹ́ kọ́ iṣẹ́ hairdresser àbí tó fẹ́ kọ́ṣẹ́ barber, ó ní right láti apply fún student loan nílùú yìí. So kò mí pé ẹni tó fẹ́ lọ ṣiṣẹ́ ẹ dókítà, lọ́ọ̀yà nìkan ni wọ́n fún ní owó. The money is available to everybody. It is called student finance. Kò wá ń ṣe yẹn nìkan ló wà available, ọ̀pọ̀lọpọ̀ benefit míì tún wà. Kódà ìlú yìí máa ń béèrè lọ́wọ́ ẹ̀. Mo ṣe fídíò kan tí mo ní pray, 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 pray. Nígbà tí mo ní káwọn èèyàn wo school, o ò nídìí láti ṣe lọ sí mọ́ṣáláṣí kó lọ máa ṣe ìdúpẹ́ kó tó lọ sí school. O ò nídìí láti lọ ṣe àdúrà lókè kó tó ní o fẹ́ wọ school, nítorí pé bí àdúrà tó ń ṣe yẹn kó lè ran èèyàn kan lọ́yìn, kó lè connect mọ́ ẹ̀mí èèyàn kan tó máa fún ẹ lówó. Owó láti gbọ́dọ̀ wà lọ́wọ́ government tó máa fi support ọ̀dọ́ ni. And today we are saying that ẹ̀yin ọ̀dọ́ tí ẹ wà nílé, tí ẹ bá dẹ̀yìn lẹ́yìn àwọn politician, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ politician, evidence shows that they are not living in Nigeria, yàtọ̀ sí bí a fraction of them. And ẹ̀yin ni wọ́n ń lò. Ẹ wo ìjáde kan tẹ jáde, tẹ lọ bá àwọn ọmọ yẹn lójú títì. Mo wò yín tẹ ṣe fídíò kan pẹ̀lú wọn, tẹ ẹ sọ pé ẹ̀yin ọ̀dọ́, ọwọ́ yín ló wà. Lótìtọ́, àwa náà lè ṣì máa classify wa as ọ̀dọ́ because we are already in our 40s, but ẹni tó wà in their 20s tó sì ń wò pé kí ló fẹ́ ṣe, má ronú sí mọ́, darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation. Má jẹ́ kí wọ́n convince ẹ pé kó wá jẹ́ pé wọ́n ni o tún máa wá ṣe okùnfà láti fẹ́ ṣe jàǹbá fáwọn ọmọ Yorùbá, nítorí pé àwọn ọ̀dọ́ kan wà nísìn ìyẹn tó fẹ́ lò yín fún ni pé kẹ wá da ìrìn àjò Yorùbá Nation rú, wẹ́dà ìgbà tí rally bá jáde ni àbí àwọn tó ń ṣe. Ẹ má threaten wọn, nítorí pé àwọn tí wọ́n ní kẹ máa threaten wa yẹn, àwọn ni wọ́n ní access sí owó ilẹ̀ Nàìjíríà lénìí.
Wọ́n wá fowó yẹn, wọ́n fi ń suppress yín mọ́lẹ̀. So what I'm trying to say to our youth today is we have the opportunity now to change the narratives. Ẹ fi àwọn tí wọ́n ń sọ̀rọ̀ bíi Rino, Dèjì Adéyanjú, Ṣẹ̀gẹ̀link, Reno kan náà àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tó wà lórí Twitter tó ní kẹ́ lọ gba PVC. Let me say something about the PVC. Níbi tọ́rọ̀ dé in Nigeria today, PVC cannot solve the problem.
Never.
It is too late for PVC to solve the problem. Mo lọ wo Mr. Macaroni láàárọ̀ yìí. Ó ní àwọn ọ̀dọ́ lápọ̀. Ó ní a máa fi PVC, a máa fi knock government. Mo wá ń béèrè pé government èwo ló fẹ́ knock? Ta lẹ fẹ́ gbé wọlé? Because
Mr. Macaroni is trying to make money.
You don't understand, I will tell you today. The first ever election that will be ever conducted in Nigeria was rigged by the British government on behalf of the Northerners. 1959. Immediate Lancaster House here is just about an hour and a half from my house. Lancaster House was where they had a meeting when they were preparing the independence of Nigeria. They had the meeting in 1957. They had the meeting in 1958. Not knowing pẹ̀lú àwọn bàbá wa níjọ́ náà lọ́hùn pé gbogbo meeting táwọn ń ṣe, àwọn òyìnbó tún ń ṣe nǹkan míì lẹ́yìn.
Meeting after meeting.
So meeting táwọn ṣe lẹ́yìn, òun ló ṣe okùnfà tírú àwọn bàbá wa, the late Chief Ọbáfẹ́mi Awólọ́wọ̀, was never allowed to become the first premier because that election was rigged. So ìwọ tó wá ń rò pé the same process yẹn kò tí ì change, all you just have to ask yourself is from 90, ká tẹ̀sọ́ pé ká forget gbogbo ti late MKO Abiola, ká padà sí pé even as far back as 1999 till date, are you sure that a PVC can take a government out of power? And now let's go back and ask ourselves, why do we want to continue to be deceived and deceit? There's what we call illusion. Òyìnbó yẹn ó dàbí òyìnbó tó lágbára kan ni, but máa ṣe breakdown ẹ̀ because èmi máa ń like a breakdown àwọn òyìnbó yìí. Ṣe rí the meaning of that word?
Illusion.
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 Ṣé ń gbọ́ dáadáa? An instant of a wrong or misinterpreted perception of a sensory experience. Ọ̀pọ̀lọpọ̀ ń wò pé tá a bá ti ní PVC nísìn, à á lọ gbé Peter Obi wọlé. Tá a bá ní PVC nísìn, à á lé PDP lọ, à á gbé APC padà, à á lé APC lọ, à á gbé PDP wọlé, àbí à á lọ gbé Sowore wá. Ṣẹ́rí gbogbo kinní yẹn is what we call
Illusion.
It's a false idea or belief. So if you are part of this student, if you are part of this energy that you have been told, Obi kerereke, Obi Obiama, or èyí sọ pé èmi ló kàn, àbí articulated, All wasting your energy.
Àbí èmi ló kàn, àbí articulated. Articulated.
And where we are right now, ọjọ́ ọ̀pẹ́ mọ́, ẹ mọ̀ pé wọ́n sọ fún yín pé ọ̀dọ́ lèmi náà dé ìlú yìí in my 20s. I am now already in my 40s. Before you wake up, you realize that you are already now in the 40s. But àwọn ò ní wá fi yín sílẹ̀ because expectation ni pé ẹrù pa máa fi yín sílẹ̀ kẹ́ lọ kó sínú kànga. No, a máa make sure pé a pull yín. Bó bá ṣe ń pull yín, ẹ̀yin náà ń pull ara yín kúrò lọ́wọ́ wa. Àwa ń bẹ̀ yín ni, kò ń ṣe bí ìtìjà. Ẹ má wò pé ẹ ṣèbí abroad ló jókòó sí, a máa ń gbọ́n àwọn ọmọ ẹ̀, ẹ ó máa jẹun, a máa mu mílíkì, a máa fi dẹ́gùn ṣẹ́rí gbogbo yẹn is not what we are saying. In tá à ń sọ ni pé àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ ẹ máa wà nílẹ̀ Yorùbá fẹ́yìn ọ̀dọ́. Ẹ má rò pé a ní opportunity yẹn. Ṣe rí UK táwa wà, wọ́n ò ní landmass tó tóbi púpọ̀, so wọ́n rọra manage gbogbo nǹkan ni. But nínú management yẹn, òun ni àwa náà fi gbé níbí báyìí for that period of time. Ẹ wá wo ilẹ̀, ẹ wo ilẹ̀ tó sùn lọ. Mo lọ sí Àkókó, mo rìn, at least mo ti rìn díẹ̀, mo dé Àkókó. Àkókó ìsibí tí ìwà wà. Mo dé ẹ̀ẹ̀mejì, mo dé Ondo State, mo gba ẹ orí àpẹ láti Ondo yẹn tí wọn bá ń bọ̀ ni wọn máa gba side ibi tí bàbá wa Orlando nígbà tó kú, Area yẹn agbábẹ̀ kọjá.
Ọ̀wọ̀. Ọ̀wọ̀ is called Ọ̀wọ̀.
So kí ni mo fẹ́ fàyọ ni pé the vast amount of landscape tó wà nílẹ̀ Yorùbá, it is going to open up something that you've never expected. Ní èní, Wọ́n ń pe kinní kan ní both medical and proper tourism lọ sí Turkey. Tourism in Turkey is worth $42 billion. Ẹ wá wo gbogbo nǹkan tí a ní nílẹ̀ Yorùbá lénìí tí a lè convert, but àwọn olófẹ́ ṣiṣẹ́ tó pọ̀ jù bẹ́ẹ̀, ẹ̀yin ọ̀dọ́ ni. Kódà tí a bá ṣiṣẹ́ ṣe rí, àwọn èèyàn mọ̀ pé tó bá dé bíbá gan, tó gba student visa, bóyá ọgbà báyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń wá kàwé a nírú owó tó ń béèrè yẹn, a kò fi deceit government Britain tá fi dé bíbá yìí ni. Ìgbà tó bá dé bíbá yìí ló ṣe máa fẹ́ change opportunity yẹn pé, ah, because owó, because ibo ló ti fẹ́ máa rí almost £5,500 every term láti san? Kò tí sọ wọlé níbẹ̀. Tó bá tẹ̀ san díẹ̀ nínú ẹ̀ tó fi fún ẹ ní visa, tó bá dé bíbá, you become stuck and you become an illegal immigrant. But ìyẹn ò ní pé tó bá fẹ́ wá kó má wá. But in terms sọ ni pé the same process tí a fi ń sá jáde yẹn, our university will be equipped. Kò ní sí ọ̀rọ̀ pé wọ́n sanwó fún lecturer, kò ní sí pé à ń bá federal government jà. Àárín ara wa láti máa resolve, àárín ara wa láti máa job opportunity comes for the Yoruba first. Àárín ara wa láti lè máa ní research center. Kò ní jẹ́ èyí tó yẹ pé UCH lẹ́ni nísìn, wọ́n ní kẹsàn ₦1,000 kó tẹ̀lé ra epo sínú petrol.
Wọ́n lè fi máa tanná. Ẹ ṣé, ẹ ṣeun, White Lion. Mo sọ fún yín, tábà ní ká máa tó lọ, ọ̀rọ̀ wà nílẹ̀, wọn ò ń wà tì mí. Mo dẹ̀ lérò pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa báyìí, ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ pé tẹ́ ẹ̀ tí ì gbọ́ tẹ́lẹ̀, ẹ tún gbọ́ lénìí, ẹ dẹ̀ sì máa gbọ́ mi o. Ẹ ní sùúrù. Wọ́n yìí máa fún béèrè ìbéèrè kan kó ṣàlàyé lórí kankan ìyẹn ni the second topic nínú àwọn topic tá a mú wá lénìí. Tó bá ti sọ, a kàn fún èèyàn bíi méjì mẹ́ta láàyè kan béèrè ìbéèrè, a máa parí ètò, torí ẹ mọ White Lion yìí pé iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn. Bọ́n ṣe wà yẹn, mo mọ̀ pé ìpàdé tún ti ń dúró dè wọ́n tó yẹ kán wà báyìí báyìí. So a máa ṣe ní kọ́mọ́kọ́mọ́ ká lè tètè yọ̀ǹda wọn. Wọ́n ti gbìyànjú fún wa. We have spent more than one hour in this program now. Sir, lórí mega rally tó ń bọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá ti ní ìrètí pé mega rally yẹn o, àwọn ti ṣe tán. Tẹ́ bá tiẹ̀ ń wo oríṣiríṣi comment tó ń kọjá dé, ẹlòmíín sọ wípé nínú mega rally yẹn pé máa rí more than 1 million, pé because kò sí ọmọ Yorùbá tínú ẹ̀ gan dùn má sí tó ń ṣẹlẹ̀, wọ́n lè máa rí àwọn èèyàn. Ìyẹn tí àwa kọ́ lèmi fẹ́ sọ. Ẹ bá wa sọ ìdí tí mega rally yẹn fi fẹ́ wáyé. Ẹ jẹ́ kí Yorùbá mi yẹ mọ̀ pé Yorùbá tí mò ń sọ, Yorùbá àjùmọ̀sọ ni. Ìdí tí rally yẹn fi gbọ́dọ̀ wáyé, that is one. Ìkejì, àwọn nǹkan tá a máa lò níbi rally yẹn, kó ní kálukú lè máa múra ẹ̀ sílẹ̀. A ní kẹ́ ẹ sọ date, torí ẹ̀yin fúnra yín, mo lérò pé ẹ tí ì lè mọ date, torí kò sẹ́ni tó mọ date for now. Ọlọ́run ló máa fún wa. Then venue, a ní kẹ́ ẹ sọ, Ọlọ́run náà la sọ pé bí báyìí ní kẹ́ ẹ ti lọ ṣe. Iṣẹ́ Ọlọ́run ni, kì í ṣàwa ènìyàn ló fẹ́ ṣe. So ṣùgbọ́n nǹkan méjì ó ṣe kókó: kí nìdí tí rally yẹn fi gbọ́dọ̀ wá sáyé, àti wípé kí ni ìmúra wa lọ́jọ́ náà? Ẹ bá mi ṣàlàyé fún gbogbo
Ẹ ṣé gan ni, bàbá wa. Ẹ jẹ́ kí n wo kámẹ́rà dáadáa, kí n rán àwọn èèyàn wa létí pé ìrìnàjò Yorùbá Nation tí a ti wà lẹ́nu ẹ̀, àwọn kan tí ń ṣe bọ̀ tí a dúpẹ́ fún wọn for a very long time. Àwọn kan tó máa darapọ̀ mọ́ wa lénìí bí a ṣe ń sọ̀rọ̀, torí ẹ̀mí wọn á padà sílé pé n táwọn gbọ́ lálẹ́ yìí ó tẹ́ àwọn lọ́rùn. Àwọn kan tún máa gbọ́ lọ́la. Àwọn kan tí wọ́n ti gbọ́ tẹ́lẹ̀ tí fúndì kan àbídì kejì pé ọ̀rọ̀ yìí ò yé mi, gbogbo yín kàn mo wò pé ẹ padà sílé. But the main reason tí a gbọ́dọ̀ jáde fún rally yẹn ni pé a fẹ́ pass message sí international community. A fẹ́ sọ fún àgbáyé pé ọmọ káàárọ̀ òjíire a ti ṣetán, a ti wà determined, a ti ready láti gbìyànjú pé kí a dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Mega rally tí à ń pè sí, a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ fẹ́ really mọ̀ nígbà wo gan ló máa ṣẹlẹ̀. That is not something that is privy to us. Òyìnbó privy ẹ̀mí pé àtẹ̀mí àti bàbá wa Ọmọlúkà, àmọ́ kí la lè máa gbáradì àti pé kí la lè prepare fún. Ẹni tí kò bá ní aṣọ pé Yorùbá Nation, ẹ má fi pé yẹn ni ẹ nítorí ẹ wá, ẹ lọ wá white tó da dáadáa Nínú àwọn white yìí tó wà nílé.
Ẹni tó bá nírú eléyìí tí mo wọ̀ yìí, ó lè wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ni, torí pé white tí a máa wọ̀, ó signify nǹkan kan. White is a peace, nítorí pé interface gbé jáde níjọ́ yẹn is going to be peace. Tẹ́ bá wo àwòrán tó wà lẹ́yìn mi, funfun nẹ́nẹ́ òun níjọ́ náà máa jẹ́. So àmọ̀ràn tí a wá ń bẹ gbogbo ọmọ Yorùbá ní gbogbo ẹ̀yin tí ẹ bá wà nílé, nítorí pé ẹ tí mọ ibi tí state yẹn máa jẹ́ fún one reason or the other, but ẹ kò gbáradì pé tí mo ò bá tẹ̀ lè bá wọn ní state tó ti fẹ́ ṣe, màá jáde nínú state tèmi pẹ̀lú gbogbo àwọn ọmọ Yorùbá tó kù. That automatically still send the same message. Ẹ gbọ́ mi dáadáa. Mo mọ̀ pé state kan ló máa fẹ́ pè, state méjì ló fẹ́ pè, we don't know, but what we are saying is kí gbogbo ọmọ Yorùbá ní ẹgbẹ́, ní gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá ní ẹ̀ka kọ̀ọ̀kan, ní gbogbo local government, ẹ jẹ́ ká prepare mind wa pé tí mo ò bá lè bá wọn ní state tó ti fẹ́ ṣe gangan, nínú state tàwa náà, àwa náà máa ṣe kí ni? A máa jáde. That means pé everybody will come out, and that also goes to the diaspora. Gbogbo àwa diaspora, wherever we are in the world, we should not take this mega rally pé àwọn tó wà nílé nìkan ni wọ́n ní right láti jáde. Bí wọ́n ṣe gbọ́dọ̀ jáde làwa náà gbọ́dọ̀ jáde without no excuse and without no reason to say we are not coming out. Now, what will be the benefit of the mega rally? What impact is it going to create to the world? What message are we sending to the world? We are telling the world that we want to take the destiny of the Yoruba nation in our hands. Èmi fẹ́ jáde fún ara mi torí ìran mi. Ọmọlúkà fẹ́ jáde torí tiẹ̀. If we are now all coming out, ṣe mọ̀ pé tó bá jẹ́ pé ìbá wa díẹ̀ la bá jáde, that means pé a kò sọ fàgbáyé pé ìwọ̀n díẹ̀ yẹn nìkan ló fẹ́ lọ. But when we come out in mass, when we come out in our millions, because ilẹ̀ Yorùbá tóbi and we are many, tá a bá jáde tó pé 1 million ní Èkìtì State, kò tí pọ̀ jù. Kódà tí gbogbo state bá jáde ní each of these eight states at one one million, that is about 8 million people. The world will be shocked. And by the time tí àwọn bàbá bá tẹ̀ fi wá di pé wọ́n máa make that declaration, tíjọba bá tẹ̀ náà fẹ́ jáde, wọ́n ní, "Ah, kí ló dé?" Àwọn ọ̀rẹ́ àwọn èèyàn tó jáde ìtọ́dẹ̀ sọ pé ìdí tó ṣe jáde ni pé wọ́n náwọn ò ṣe Nàìjíríà mọ́, àwọn ò dẹ̀ fẹ́ ogun, nítorí pé a kì í ṣe ẹni tó fẹ́ jà, a ní power tá a fẹ́ fi bájọba jà, but the only power we have now is the mega rally. And before mo fẹ́ padà sọ́dọ̀ yín, ọ̀pọ̀lọpọ̀ máa ní, "Ah, ọlọ́pàá máa kó wa, sójà máa kó wa." I'm saying this again, 1968 òun ni àwòrán tí mo fẹ́ fi wọ̀nyí. Ọlọ́pàá gan ó gbọ́dọ̀ wọlé nígbà tó rí èrò. Èrò tẹ́ ń wò lẹ́yìn mi, France ni èrò báyìí ti jáde rí ní May 1968. Ǹjẹ́ a lè beat record yìí? Òun ni eré tá a fẹ́ sá. Eré yẹn kù sí mi lọ́wọ́, ó kù sẹ́yìn lọ́wọ́. Gbogbo ọmọ Yorùbá tó ń gbọ́ wa lálẹ́ yìí, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ ṣe nǹkan kan. Àdéhùn ni o, àdéhùn kẹrẹ àlùkáwà ni. Ẹ gbọ́dọ̀ send the message between the next 24 hours, kẹ́ sọ fún èèyàn kan nílé pé mega rally ń bọ̀. Ẹ jẹ́ n padà sọ́dọ̀ yín, bàbá wa Ọmọlúkà.
Ẹ ṣé, mo dúpẹ́, the White Lion. Àkókò ti tó tí màá ẹ ní bínú sí wa. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ láti ẹnu àwọn aráalé, bóyá èèyàn kan tàbí méjì kí wọ́n pè wá. Nọ́mbà tẹ́lẹ̀ máa pè sí òun rèé o: 070 070 again 46092484. Àwọn èèyàn ti ń pè wá. Ẹ jẹ́ n gbé sí speaker kí ẹ bá lè gbọ́. Ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín o.
Ẹ kálẹ́, Ọmọlúkà.
Ẹ mà ṣe wá. Ìṣẹ́jú méjì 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 ni o.
White Lion.
The White Lion, wọ́n kí yín o.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ o, ẹ kálẹ́.
Ẹ Olúrẹ̀mí lorúkọ tèmi láti UK.
Okay.
Ah, mi kì í ṣàjèjì sí White Lion anyway.
Anyway,
White Lion mention kinní kan lẹ́ẹ̀kan nínú ètò wọn. Ó ní pé nígbà kan UK wọ́n já owó.
Ṣé lọ́wọ́ Nàìjíríà ni àbí lọ́wọ́ Yorùbá?
No, lọ́wọ́ Yorùbá, because kò sí nǹkan tó jẹ́ Nàìjíríà.
Ṣé wọ́n ti dá owó yẹn padà?
Àwọn owó tó yá pọ̀ onígbà
Ṣé wọ́n ti wá dá owó yẹn?
Owó tó wà lọ́wọ́ wọn pọ̀ owó tó wà lọ́wọ́ wọn pọ̀.
Ṣé wọ́n ti wá dá owó yẹn padà? Àbí wọ́n ti dá padà?
Ṣé ìbéèrè yín nìyẹn àbí, bàbá mi?
Ẹ ìbé mi ti parí. Ṣé wọ́n ti wá dá owó yẹn padà?
Wọn ò tí ì dá padà.
Tí wọ́n bá tí tí wọ́n bá tí dá padà, èló ló máa wá wọ́ọ̀tì nísìnyí?
Wọn ò tí dá padà sẹ́ẹ̀ Àwọn accountant ọmọ Yorùbá ló máa jókòó láti work wọn.
Iṣẹ́ Iṣẹ́ ń lọ lórí ẹ̀, má worry, iṣẹ́ ń lọ lórí ẹ̀, a máa gbà á. Ẹgbọ́n sókè kẹ́dẹ̀ máa sọ bí tẹ́ bá ti ń pè wá o. Ẹnìkan ti pè láti UK.
Hello, bàbá mi.
Ẹ ṣe, à ń gbọ́ yín.
Ẹ kalẹ́ o.
Ẹ kú ètò sàmọ́ kí o.
Ẹ ṣe gan.
Mo tún kí, mo kí ẹ̀gbọ́n mi, bọ̀dá mi, bàbá wa White Lion.
Ẹ kalẹ́.
Akí káàbọ̀ o, ẹ ṣé o, akí gan sà.
Ẹ kalẹ́.
Inú wa dùn gan láti rí ilé ní o, ẹ ṣé o, àdúpẹ́ gan. So ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ nínú ọ̀rọ̀ mega rally yìí, ẹ jọ̀ọ́, afọlọ́ọ̀bà bẹ̀yìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ fún bàbá wa Chief Sunday Olóyè Ìgbòho kán jẹ́ kí mega rally yìí ó máa hot gan lọ, torí àwọn ọmọ Yorùbá wọ́n dúró gan.
Àdúpẹ́ fọ́lọ́run.
Èmi ń pè láti Nàìjíríà ni, Nàìjíríà ni mo wà, location zero, location zero ni mo wà. Ẹ jọ̀ọ́, mo ń pè láti location zero ni mo wà.
Wọ́n ní kò yẹ ṣe 419 mọ́ báyìí o, zero ní.
Ó ti di zero.
Location zero ni mo wà, bẹ́ẹ̀ ni sà. Tí mo ṣe awareness kékeré kan lẹ́nìí níbi tí mo ti ń ṣàlàyé pẹ̀lú àwọn èèyàn ńlá ńlá kan tó yẹ pé politician ni wọ́n. Wọ́n tà wá ń encourage wa, wọ́n tà wá ń discourage àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ pé kán gba PVC, kán ṣe gbá, kán ṣe gbà o. So ìgbà tí mo wá kẹnu bọ̀rọ̀, tí mo wá ń sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ kalẹ̀, àwọn náà wá bẹ̀rẹ̀ sí give up. Wọ́n ní à tí àwọn Yorùbá bá tẹ̀ ṣe bẹ́ẹ̀ á da o, àkàdé pín yẹn gbogbo ló da o, kí là ń ṣe pẹ̀lú àwọn Fúlàní kan náà, wọ́n ti fẹ́ pa wá tán. Wọ́n ní òkè kí wọ́n ní benefit yìí tẹ̀bí pariwo pé ká gba PVC, ká gba PVC. Wọ́n ní ẹ̀ẹ́ nígbà táwọn nǹkan tá a fẹ́ ṣe nǹkan, wọ́n ní ẹ̀mú nǹkan tá a fẹ́ ṣe, ìdí náà fẹ́ fi ọgbọ́n fi kó ara sínú ẹrú. So èmi tí mo wá sọ̀rọ̀ sí tó yẹ pé mo dẹ̀ kúrò nínú ọmọ tẹ̀ nǹkan ti bí, ṣé èmi gan ni màá wá fún ilé àìdí ẹ̀ bẹ́ẹ̀? Wọ́n á ní ẹ̀ à tí èèyàn kan bá sọ, wọ́n á ní wọ́n fẹ́ mú. Mo ní ìwọ ò ṣe sọ ọ́nà kọ́kọ́ mú ẹ ná. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, àwọn èèyàn wà nílẹ̀ gan, wọ́n wà nílẹ̀ gidi gan, wọ́n wà nílẹ̀ gidi gan.
Ẹ ṣé gan ni. Ó ti dé tán, kù díẹ̀ ni.
Ó yá, ó yá, ó yá, ẹgbẹ́ òsókè, ìṣẹ́jú méjì méjì, ẹ má jẹ́ kó pẹ́.
The blue lion and the white lion.
Ẹ gbé fún.
Ẹ kalẹ́ o.
Ẹ ṣe.
Gbọ́dà.
Ẹ kalẹ́.
Gbọ́dà.
Gbóòsà.
Gbóòsà.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́ bàbá wa, nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ kalẹ́.
Bàbá tó bèrè ọ̀rọ̀ nípa lóòrùn lẹ́ẹ̀kan yẹn mo fẹ́ túlẹ̀ yìí.
Yín.
Ẹ jọ̀ọ́, kọ́ bá wa ṣètò gbogbo loan tí àwọn Nàìjíríà máa yá, gbogbo ẹ̀ lẹ́kọ́ wá sábúrò pátápátá, gbogbo ẹ̀ ní lákàjáde ní program. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ lé ní ẹni tó kọ́ 2.70 billion, ó ní 4.70 billion, ó ní 3 billion, gbogbo ẹ̀ ní lákàjáde ní program. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ o, ká bá wa ṣètò bá ṣe máa gba owó yẹn padà. Àwọn Yorùbá tí ò jẹ́ gbé àlékún bí o, ká bá wa ṣètò bá ṣe máa gbowó yẹn padà o, torí gbèsè tó wà lọ́rùn Nàìjíríà kọjá sísọ o. Bọ́dẹ̀ ṣe ń yáwó yẹn, wọ́n tún mọ́ra wọn lọ́wọ́, gbogbo wọn ló pé. Ẹ kú ètò, ẹ bá wa ṣètò bó ṣe máa gbowó yẹn padà. Ẹ ṣe, ẹ kú ètò.
Ẹ ṣé gan, ìyá wa, thank you so much.
Ẹ ti gbọ́, àwa máa bẹ̀rẹ̀ research náà lórí ẹ̀. Eléyìí tá a ti ní dání, a ṣe research láti gbà sí àjọ sọ̀rọ̀ lé lórí when it is time.
Lágbára náà.
Ó yá, gbóhùn sókè, ẹ gbóhùn sókè, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Orúkọ mi ni Mr. Oyewole. Lórí program fẹ́ dá sí ọ̀fẹ́ pé kí mo rọ gbogbo àwa tá a jẹ́ àgbàlagbà àti ọ̀dọ́ lórí mega rally tá a fẹ́ ṣe yìí. Torí a máa rò pé bóyá pé àwọn ọ̀dọ́ nìkan ló yẹ kí ó kópa ní mega rally. Mo fẹ́ rọ àwọn ìyá wa, ìyá lọ́jà, bàbá lọ́jà, mo fẹ́ rọ̀ wọ́n kí wọ́n ní fọkànbalẹ̀ pé mega rally tá a fẹ́ ṣe, wọ́n dẹ̀ nígbàgbọ́ pé kò sí ìbẹ̀rù kankan bí alátọwọ́ ológun ni àbí látọwọ́ ọlọ́pàá ni, kò sí ìbẹ̀rù kankan. Ọ̀pọ̀ tí mo kàn fẹ́ kí gbogbo wa tún jáde, ká tún jáde.
Kíjọba àgbáyé kọ́ lè mọ̀ pé lóòótọ́ fẹ́ Yorùbá ní
Wọ́n ń pa wá. Wọ́n fi gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́, bàbá wa.
Ṣé mo dúpẹ́.
Kò ń ṣe àwọn ọ̀dọ́ nìkan ni à ń polongo rally fún. Rally wà fún gbogbo ọmọ ojúlówó tó wà nílẹ̀ Yorùbá pátápátá.
Ẹ ṣé o.
Ẹ kálẹ́ o. Àti Spain mo ti ń pè o.
Ok, láti Spain.
Ẹ káàbọ̀.
Bóyá ok, White Lion ló gbọ́ yín.
Ẹ kálẹ́.
Ẹ kálẹ́.
Ẹ White Lion.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ́ fún wa. Ṣe rí iṣẹ́ tẹ́ tọ́lọ́run gbé sí yín lọ́wọ́ yìí, kò ń ṣe iṣẹ́ èèyàn kan. Iṣẹ́ millions millions of men ló yẹ kó máa jẹ́, kò ń ṣe èèyàn kan. But ẹ gbé bí ọkùnrin. Ọlọ́run tó gbé fún gbélé lọ́wọ́ kò ní kò lẹ́yìn yín.
Àmín.
Ọlọ́run á máa tì í lẹ́yìn. Jésù á máa tì í lẹ́yìn. Ọba àánú á máa tì í lẹ́yìn.
Àmín.
Àwọn tó ní ilẹ̀ Yorùbá, àwọn bàbá wa tó ní ilẹ̀ Yorùbá, wọ́n máa tì í lẹ́yìn. Sunday Igboho tó wà bẹ́ẹ̀ tó jáde gẹ́gẹ́ bí ọkùnrin, ọkùnrin ogun, Ọlọ́run á máa tì lẹ́yìn. Torí ibi tá a wà yìí, ọ̀nà tó jìnnà Ọlọ́run wà bẹ́ẹ̀ náà ti wà.
Bẹ́ẹ̀ni.
So àwa tá a wà ń bí, ẹ̀rù ń ba everybody láti wálé. Nígbà tẹ́mi náà ti wà ní níbi tí mo wà yìí, ó ti pẹ́, ó ti pẹ́, mo fẹ́ wálé ńgbà míì, ẹ̀rù ń bà. Ṣe rí mo báwo ni wọ́n ṣe máa nílé bàbá ẹ̀ tẹ́rù á máa bà á láti wálé? Ṣe láwọn kan sì wà láàrin wa tó jẹ́ pé wọ́n ti ń ṣe bí olórí burúkú, tó jẹ́ pé obìnrin kan jáde, ó jáde lọ ní ìrọ̀lẹ́ tí mo gbọ́ program ẹ̀, tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa Kóìkì, pé Kóìkì kan báyìí ṣe tó bẹ̀rẹ̀ sí sọ fún màá kọjá, mo kàn ọ̀fẹ́, mo ọ̀fẹ́ straight. But I don't like such a thing. Àwọn tó ń ba ìlú jẹ́, àwọn tó ń ba ìlú jẹ́ nìyẹn.
A lè má rírọ ẹ̀ fi kù ẹ ní worry nípa yẹn. Ibi táwa lọ ní ká gbó ká focus lé lórí.
Ẹ má jẹ́ ká pẹ́ lórí call so that káwọn míì tún lè.
Ok, ẹ ṣé gan ni. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á fún yín ṣe. Tẹlifíṣàn Yorùbá ẹ̀ ṣe máa délẹ̀, ìyanu ló máa jẹ́ fún àwọn.
Àmín. Ó ti já. Hello, ẹ gbóhùn sókè.
Hello?
Yá, ẹ gbóhùn sókè.
Hello, ọmọ olókà.
Bàbá mi.
The two black and white lion, mo respect you.
Ẹ gbé fún.
Ẹ káàbọ̀, ẹ ṣé gan ni.
Iṣẹ́ takuntakun. Yà, kí má gbà àsìkò, nǹkan kan ni mo kọ̀ rò nísìnyí. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́
À ń gbọ́ yín.
Rí àhà, ẹ bá wa sọ fún gbogbo ẹbí tèmi tí ń pè, tẹ bá wo nọ́mbà yẹn kẹtí mo bí tí mo ti ń pè yẹn.
UK, nọ́mbà UK ni.
So Bẹ́ẹ̀ni, torí mi ò fẹ́ dárúkọ mi torí
Ẹ má worry, ẹ má
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má worry ara yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Tó bá di tó bá ṣe mọ̀ pé a ti gbọ́ tẹ́lẹ̀ pé ó máa jẹ́ for many days, for weeks. Ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n mú torch dáná. Ìlú tá ìlú yẹn kò ṣe ibi tí náà wà. So tó bá máa wà ń bẹ̀ yẹn, kóníkálukú make sure pé wọ́n ní torchlight tó dáńgájíá ọmọ dání. Ìdí ìsílẹ̀ bá ṣú.
Ó dáa. Wàá lè wàá lè tàn.
Ara àwọn nǹkan tí Wọ́n ní ibi tí ń pàṣẹ yẹn tí kò fi bẹ́ẹ̀ sí ná. So àwọn torch kan wà tó lè rí long distance. Lábàtì ìlànà kó bóyá nǹkan tó bá ṣe dà wọ́n bí pé wọ́n lóru àbí nǹkan tó wọ́n wọ́n á lè kúrọ́ sí ibi tí èèyàn bí 100 bá ti rọ́ sí spot kan, ẹ̀rù wọn fún ọmọ ojú wọn sí.
Ok, àti gbọ́ yín bẹ́ẹ̀.
So wọ́n bí sí hàn tí kọ́ mẹ́sàn pé wọ́n ní torch ní èdè wọn in case bá jọwọ́ alẹ́ ìdí bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé.
No problem. Ó dáa, ẹ ṣé gan fún àmọ̀ràn.
Ẹnìkan message wa síbí, that message I think is for Olayomi Koiki. Ó ní, "Koiki, please exercise caution in the aspect of debt recovery from Britain. It's part of the error in the statement of late Chief MKO Abiola over reparation. That is what provoked their anger." So, wọ́n ó ti yẹ kó yé yín bẹ́ẹ̀ yẹn.
Ó dáa. Ẹ ṣé gan ni fún àmọ̀ràn. Ẹ ṣé gan ni fún ẹni tó fi àtẹ̀jíṣẹ́ ìránṣẹ́. Thank you so much.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, thank you. Ẹ jẹ́ ká gbé ìpè bàbá wa yìí. Lẹ́yìn eléyìí, a ní láǹfààní àti gbé ìpè míì wọ̀n. Ìpè yẹn ń jára wọn. Mo ti ń wo 110 missed call, 110 missed call. Everybody want to speak with White Lion, ṣùgbọ́n ìpè yẹn ń jára wọn ni. Daddy, ẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín. White Lion ń gbọ́ yín.
Mo dẹ̀ kí bọ̀dá mi White Lion, ẹ ṣe gan-an, inú mi dùn fún program tí ẹ ṣe lálẹ́ yìí.
Ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́.
Thank you so much. Ẹ ṣé gan ni, sir.
Ẹ àwọn wa níṣẹ́ láti ṣe òbíyà ẹ̀yin láti tó bá ṣe so that because ẹ̀sìn kò tí ì yí àwọn ọ̀dọ́ tó bẹ́ẹ̀ àwọn tó ti tàlàkọ́jà tàlàkọ́jọ́ dé. Hey, network. Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, network ni. So àwọn ọ̀dọ́, ẹ jọ̀ọ́, bóyá báyìí máa lè get all these students, ìyẹn jẹ́ number one. Èkejì, mo rí.
Ó ti já. Another call ti já. Hello, ẹ gbóhùn sókè.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ ṣe gan. Láti gbọ́dọ̀ tí ń bá wa sọ̀rọ̀?
Láti Jámánì la ti ń pè o.
Ẹ máa sọ, wọ́n ń gbọ́ yín o.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ kankan fún both ẹ̀yin àti Kóìkì.
À ń gbọ́ yín o.
Gbólóhùn kan péré ni mo fẹ́ sọ, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin méjèèjì ẹ mọ nínú ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn ìlànà ẹni Yorùbá Nation, ìlànà. Ẹ máa bá ètò bọ̀.
Line yẹn fèdè, mo gbọ́n kan tó sọ, bàbá Ọmọlúkà.
Wọ́n ní ká sọ fún Ìlànà ẹ, wọ́n ní ká bá wọn sọ fún àwọn ìlànà wípé Yorùbá Nation là ń fẹ́.
Mo kàn gbọ́ ìlànà. Ok. Ó dà, no problem.
Bí mo ṣe lè understand, ah, bàbá yìí ti pè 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 pè. Ìṣẹ́jú 2, 2 minutes lẹ́ní sà, tó ti bá fi yín sílẹ̀ lẹ́nu, ẹ̀yin náà máa máa ṣàlàyé ọ̀rọ̀ yẹn lọ ni, ó dẹ̀ máa máa dùn mọ́ wa, time dẹ̀ ń lọ. Ó yá, 2 minutes.
Ọmọ lókà àti White Lion, ẹ kú iṣẹ́ o.
Ẹ kálẹ́.
Àti yín gan ni, a dẹ̀ appreciate yín gan.
Ẹ ṣé gan ni.
Ẹ nǹkan tí mi fẹ́ béèrè ni pé ṣé kò sí bá ṣe lè make use of the technology ni, tó jẹ́ wípé a máa ṣe bí online flyers, a máa design online flyers tó jẹ́ pé a máa ṣe pé Yorùbá 2022 mega rally coming soon, tó jẹ́ pé ó máa délé, ó máa dé oko, tó jẹ́ pé gbogbo group ló máa ní and individual pẹ̀lú náà wọ́n máa ní, bóyá èèyàn tó ń ṣe báńkì ní àbí bóyá èèyàn tó ń ṣe ní any industry àbí ọmọ school. You understand? So that kìíní yẹn ká á circulate ṣe everywhere, both home and abroad, tó jẹ́ pé gbogbo máa pátápátá, everyone tó wà ní everywhere in the world, wọ́n máa ní logo yẹn lọ́wọ́ pé à Yorùbá 2022 mega rally coming soon, coming soon, so that ìyẹn kíní yẹn ọba náà yẹn pé a lè rìn dáadáa, awareness yẹn á lè wà fún everybody all over the world tó jẹ́ ọmọ Yorùbá láti lè gbáradì. So tá bá lè make use of that technology, ká ṣe bẹ́ẹ̀, àwọn IT student, àwọn IT youth ta ní tó jẹ́ pé àwọn náà.
Àti get message ní àti get.
Ká bá wọn sọ̀rọ̀ tó bá jẹ́ pé nǹkan tó lè possible so that wọ́n
Àti wọ́n ti iṣẹ́ ń lọ lórí ẹ̀. Fídíò kan máa jáde ní fídíò kan máa jáde lálẹ́ yìí.
Òun náà ni ẹ̀ ń gbọ́ yẹn.
Fídíò kan ti jáde lálẹ́ yìí tí wọ́n ti prepare already lórí ìgbésẹ̀ yẹn, so fídíò yẹn máa go into circulation.
Fídíò yẹn, ẹ send fídíò yẹn náà sí mi.
Ó máa dọ́dọ̀ yín láìpẹ́.
So ó máa jáde, flyer yẹn ti lọ. Ó yẹ gbóhùn sókè, ìṣẹ́jú 2 péré lẹ́nu.
Ẹ jẹ́ send fídíò yẹn sí yẹn, bàbá Ọmọlúkà.
Ọmọ olókà wà dà igbó.
Àmì ó báyìí.
Ẹ̀ka lẹ́tà, ẹ̀kú iṣẹ́ takuntakun. Ẹ bá mi kí wá la ẹlẹgbẹ́ yìí, mò ń program yìí sì sí.
Wọ́n ń gbọ́ lọ́wọ́ bá àwọn náà ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́ náà, Ọlọ́run á fún yín ṣe. Mo gbọ́ wọ́n sì yẹ kí n pè yín lè nípa oúnjẹ wa, a máa gbà á. A máa gba owó yẹn, owó wa ni, ogún bí wa ni, a máa gbà á. Mo tọ́.
Network wọn.
So màmá tó pè wá láti Amẹ́ríkà, ó yá, ẹ gbóhùn sókè, ẹ̀yin ni last caller wa. White Lion ń lọ bì kan. Ẹ ṣé màmá, ó yá.
Ẹ ṣé bàbá.
Ní kọ́mọ́ kébé kọ́mkébé.
Ẹ kú iṣẹ́ o, bàbá mi Kóìkí.
Ẹ kálẹ́ mà.
Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Ipa ò ní kún yín lórúkọ Jésù. Àṣeyè lálákọ̀ ń ṣe po, àṣeyè lẹ máa máa ṣe.
Àmín.
Mo kí yín, bàbá mi Ọmọlúkà.
Ẹ ṣé mummy, mo dúpẹ́ mà.
Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o.
Àmín, àmín ya Allah.
Ẹ ṣé gan-an, ṣe rí, inú mi dùn.
Ẹ ṣé mummy.
Inú mi dùn, ayọ̀ mi kún.
Àdúpẹ́.
Bí mo ṣe rí bàbá wa White Lion lórí program yìí, tó dẹ̀ jẹ́ pé state mi gangan gan, ìlú mi náà gbé wá sí. Ó dùn mọ́ mi.
Ẹ ṣé màmá.
Àdúpẹ́ fọ́lọ́run.
Ẹ wá rí àmọ̀ràn tí mo fẹ́ gba àwọn ọ̀dọ́ tán wà lórí program tán dẹ̀ wà nílùú Ondo State lákùrẹ́. Àmọ̀ràn mi fún yín ni wípé olórí ogun òun lẹ̀ ń wò yìí o, akíkanjú ọmọ ilẹ̀ Oòduà, White Lion, ẹkùn ọkọ àwọn Nigeria government.
Pé fúnjọ.
Òun lẹ̀ ń wò yìí. Níwọ̀n ìgbà tí àtòun àti bàbá wa Ọmọlúkà náà wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà, torí wọ́n jáde síta àwọn ọ̀rọ̀ kankan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni bá ti ń tòótọ́, Ọlọ́run máa ń wà lẹ́yìn ẹ̀. Kò sí nǹkan kan tí ẹ̀dá kan lè fi wọ́n ṣe. Ọlọ́run tó wà lẹ́yìn ní òní fi sílẹ̀ o. Àmọ̀ràn mi fún ẹ̀yin ọ̀dọ́ tí wọ́n sọ fún yín pé ká lọ gba PVC, kì í ṣọ̀nà àbáyọ, oko parun ní o. Ohun tí mo fẹ́ sọ fún yín ni wípé tó bá ti dìgbà rally, ẹ jáde síta wítí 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 wítí. Ẹ jẹ́ kán mọ̀ wípé ọmọ ọkọ ni yín, ẹ̀ kì í ṣe ọmọ àlè. Ẹ gbára yín sílẹ̀. Èyí tó lóṣèlú fi yín kó tó fi yín kó kárí àti tó èyí tó lóṣèlú bà ògo yín jẹ́, ó ti tó. Ọ̀pọ̀lọpọ̀ nínú yín, ìyá ẹ̀ ló ń bọ́, ó tún fẹ́ yàwó sílé bàbá ẹ̀, bàbá ló ń tọ́jú ọmọ. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni?
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ẹ jáde iléèwé, ẹ̀ ríṣẹ́. Láti bí oṣù 6 báyìí, wọ́n tilẹ̀kùn mọ́ yín sínú ilé pé ẹ gbọ́dọ̀ lọ léèwé. Àwọn ọmọ wọn dẹ̀ wà lókè òkun, wọ́n gba degree níbẹ̀ tí ojú iye yín ò ṣí. Àkókò ti tó, àwọn ọmọ Yorùbá ti ṣe tọ́ta ń lọlé o. Ẹ kúrò lórí PVC o. PVC oko parun ní. Ohun gbogbo tẹ́ bá fẹ́ ṣe, ẹ máa bọ̀ nílẹ̀ Yorùbá, àyè wà fún yín láti ṣe. Ẹ máa rí ògo yín lò bẹ́ẹ̀. Ẹ ríṣẹ́, ọ̀nà máa wà, oúnjẹ á wà, iṣẹ́ máa wà. Kẹ́ kúrò lóko parun. Nàìjíríà kì í ṣe Ọlọ́run ló gbé kalẹ̀ o, iṣẹ́ òyìnbó ni àtàwọn Fúlàní. Tó ilẹ̀ Yorùbá lọ́lọ́run dá wa sí, ibẹ̀ lògo wa wà. Ẹ jẹ́ ká padà sílé. Àmọ̀ràn mi nìyẹn o. Ẹ má tẹ̀lé olóṣèlú kankan kiri. Mo dẹ̀ gbàdúrà ẹ bá máa jáde síta lọ́jọ́ yẹn, Ọlọ́run á ṣe Alpha àti Omega yín.
Àmín.
Ọlọ́run á wà pẹ̀lú ní ipa àwọn òní ká yín. Ẹ kú ètò, bàbá mi, Ọlọ́run á dì yín mú o.
Ẹ ṣé gan ni, ìyá wa, thank you so much.
Ẹ ṣé, ẹ ṣé.
Àmín, ẹ ṣé gan ni.
A ní lè gbé ìpè mí mọ́, a gbé kọ́ mọ́. Tá a bá ní ká continue, a ní kúrò ń bí lẹ́ni, a ní kúrò ń bí lẹ́ni. The White Lion has a lot of schedules tán dẹ̀ fẹ́ attend sí, so ẹ jẹ́ ká fìyẹn lẹ̀ tó padà sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, ọ̀rẹ́ mi, ọ̀gá mi, èèyàn mi, aṣíwájú mi, my leader, Ọláyọmí Kóìkí, the White Lion. Sir, ká tó máa lọ, ẹ fún àwọn ọmọ Yorùbá pátá, eléyìí ò yọ anybody sílẹ̀, bẹ̀rẹ̀ látòrí arúgbó tó fi dórí àwọn tí ò ń ṣe arúgbó, tó fi dórí àwọn ọ̀dọ́, tó fi dórí àwọn èwe àtàwọn ọmọ kéékèèké tó ṣẹ̀ ń bọ̀, tán ti ń gbọ́, tó ṣà ń gbọ́ Yorùbá Nation, àtàwọn tó ń gbọ́ Sunday Igboho, all of them, all together. Gbogbo wa lájọ wà nínú trap tá a wà nú ẹ̀. We want to live. Ẹ fún gbogbo wọn lámọ̀ràn papọ̀ ká tó yọ̀ǹda yín kẹ́ tó máa lọ.
A fi ti Ọlọ́run tún fi bẹ gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run tí ò bá máa sìn, whether ti mùsùlùmí, ti Kìrìsìtẹ́nì àbí ti àwọn oníṣẹ̀ṣe, ti àwọn bàbá wa. A wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá lénìí pé ẹ jẹ́ ká jókòó, ká ronú sí i, ká gbé yẹ̀wò níbi tí ọ̀rọ̀ dé báyìí. A ti wà nínú Nàìjíríà láti bíi 62 years. Nàìjíríà ò san wá, kò san arúgbó, kò san ọmọdé, kò san àgbàlagbà, kò san ọ̀dọ́, kò fún wa ní access sí in tí ó yẹ kí a fi develop gẹ́gẹ́ bí Bí Ọlọ́run ṣe dá wa, ta ṣe máa ń sọ nínú orin wa pé àwa ni ògo adúláwọ̀. Tí a bá fẹ́ jẹ́ kí ògo wa kó túbọ̀ bù, kó jáde dáadáa, ẹ jẹ́ ká jọ jókòó, ká jọ darapọ̀ mọ́ ìrìn àjò Yorùbá Nation. A ti sọ àwọn benefit Yorùbá Nation. Màá wá tún wá fi àsìkò yìí láti sáré sọ fún wa lẹ́ẹ̀kan sí i. Iṣẹ́ tó wà nílẹ̀ kò ń ṣiṣẹ́ tí gbogbo wa máa lè ṣe tán, àmọ́ a tún máa nídìí àwọn ìrànlọ́wọ́ àwọn ọmọ ìlú míì tó máa wá ṣe work permit láti ṣiṣẹ́ lọ́dọ̀ wa. Mo wá ń fi àsìkò yìí, èní èmi á máa like tá a bá ń sọ̀rọ̀ ká máa fi date sí. Èní jẹ́ 16th August 2022, 21:45, that's 9:45 p.m. Aago 10 ló fẹ́ lọ lù níbi tí mo ti ń láǹfààní àti bá bàbá wa Ọmọlúkà sọ̀rọ̀ lénìí. Lẹ́ẹ̀kan sí, reason for Yoruba to exit Nigeria. Yoruba must leave Nigeria now because Nigeria was forced on us with the 1914 amalgamation over 108 years ago. If we remain in Nigeria, our identity will no longer become something we will be proud of. Ẹ jẹ́ ká padà sí ibi tí orísun wa wà. Ẹ jẹ́ ká wo èní, ká tún wo ọ̀la. Àkúkú ní wà níbí báyìí forever. Fún ìgbà tí gbogbo wa jọ wà níbí báyìí nísìnyí, ẹ ṣe jẹ́ kí a jọ fọwọ́ ṣe, àti arúgbó, àtàgbàlagbà, àti ọ̀dọ́, àtọmọ kékeré, àtọbìnrin, àti gbogbo ìjọ kọ̀ọ̀kan. Eléyìí ò kì í ṣe ọ̀rọ̀ ìjà ẹ̀sìn. In tí Nigerian government ń sọ fún gbogbo àgbáyé nìyẹn pé ìjà ẹ̀sìn là ń bára wa jà nínú ilé. A bára wa jà ìjà ẹ̀sìn, ìjà òmìnira òun là ń jà. We are not secessionists, we are self-determination, and self-determination is a right that is given to us not just by the Eledumare but also according to the United Nations Declaration that happened on the General Assembly of the 13th September 2007, when a resolution was adopted, United Nations Declaration on the Right of Indigenous People. Fáwọn tí wọ́n bá ń béèrè pé kí ni meaning indigenous, ó ṣò pé àwa ni ọmọ nílẹ̀. Ẹ ṣé gan ni o.
Thank you very, very much. I appreciate you, my leader, Olayomi Koiki, the White Lion. Kò sígbàkigbà tí mo bá ti rí yín tí inú mi ò kì í dùn, tí ayọ̀ mi ò kì í kún. Tí èèyàn bá dúró gẹ́gẹ́ bí leader, bàbá mi kan ní kò sí ẹni tí ó dé àbí tí wọ́n bí as a leader. Èèyàn máa ń build ara ẹ̀ láti di leader ni. And according to, there is difference between leader and boss. You have never for once proved yourself to be a boss to us. You shown to us that you are a true leader, which I will continue to appreciate always. Mo dúpẹ́ lọ́wọ́ yín sà, torí pé ní gbogbo ìgbà, pẹ̀lú gbogbo àwọn àdójúkọ tí ẹ ti ń là kọjá lóríṣiríṣi, tí ẹ̀yin bá ń fi eléyìí mọ́ra, tẹ́ ẹ dẹ̀ ń focus ibi tẹ́ ẹ ń lọ, kí wá ló dé táwa náà ní emulate from you láti sọ, "Ah, Tọ́láyọmí Kòìkí tó bá ń ṣe báyìí, ó yẹ káwa náà lè rí nǹkan kọ́ látọ̀dọ̀ ẹ̀, káwa náà ní ìpamọ́ra, ká fi ara da nǹkan fúnra wa, ká bá lè achieve nǹkan tá a fẹ́ achieve"? I so much appreciate you once again. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀kọ́ ńlá lélẹ́yìí dẹ̀ jẹ́ fún gbogbo àwa tí Ọlọ́run lò láti tọ́lọ́run gba ẹnu wa ń sọ̀rọ̀ wípé ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Let us unite, ká ṣèkan, ká bá lè tètè achieve nǹkan tá a fẹ́ achieve. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you, my leader, and God will continue to bless you. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá, ẹ ṣeun tẹ́ bá wa ń dúpẹ́ lọ́wọ́ White Lion. Ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ wípé inú yín ń dùn, torí mo rẹ́ni tó sọ, ó ní lẹ́yìn Kóìkí àtọmọlúkà, ó lóun ò kì í wò kankan mọ́. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín, ọ̀tẹ̀ kọjá ni wọ́n fi pamọ́. Now, Ọláyọmí Kóìkí àtọmọlúkà àtijọ́ dé sí yìí o, ẹ dẹ̀ ti gbọ́ wa. Eléyìí ò dẹ̀ ní jáṣe mọ́, a tún padà bọ̀ very soon. Iṣẹ́ ti wà tẹ́ gbé sílẹ̀ ń sìn. A fẹ́ sọ̀rọ̀ lórí the recovery of owó, ìyàtọ̀ wà ní owó tí wọ́n yá àtàwọn resources wọn, resources wa tán kó lọ, àti owó tí wọ́n lọ gbà táwọn Nàìjíríà gbà tán yá jáde, owó tí British yá lọ́wọ́ tiwa tàbí àwọn nǹkan àlùmọ́ọ́nì wa tán kó lọ. Àwa lè má sọ̀rọ̀ lórí ẹ̀ kó má bàa bí wọn nínú, ṣùgbọ́n owó tí Nàìjíríà lọ forúkọ Nàìjíríà gbà, tí gbèsè ẹ̀ wà lọ́rùn tiẹ̀, tó wà lọ́rùn tèmi, tó wà lọ́rùn àwọn ọmọ mi tá àti ìbí, àtọmọ tiẹ̀ àtàwọn ọmọ ọmọ ẹ̀ tí wọ́n ti jẹ sílẹ̀ dè wọ́n.
A máa sọ nípa ẹ̀, àwa máa ṣe findings. Gbogbo owó tó ń yá lọ́wọ́ IMF, International Monetary Fund, owó tó ń yá lọ́wọ́ World Bank, owó tó ń gbà ní China, owó tó lọ yá láti Paris Club, owó tó ń yá ní Switzerland, gbogbo ẹ̀ pátápátá làwa máa ṣe findings.
World Bank,
Kí náà fi ṣe, ìbò ló wọ̀, àdèmá wa sọ fún yín. Ẹ̀gbọ́n mi Ọláyọmí Kóìkí, iṣẹ́ dé, ọmọ aláṣẹ jẹ. Èmi máa bẹ̀rẹ̀ gbogbo findings lórí ẹ̀. Tí bá dẹ̀ ti ní tèmi, máa kó wá bá yín. Ẹ̀yin náà ẹ wàá mú ti yín papọ̀, máa jọ ṣe papọ̀. A wàá sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá wípé tẹ́ ẹ̀ bá mọ̀, oye gbèsè báyìí ló wà lọ́rùn ẹ o tó lè máa san. So iṣẹ́ lẹ gbé fún wa, a dẹ̀ máa ṣe. Ṣùgbọ́n o, ìbáwo British kan yá 100 billion lọ́wọ́ Yorùbá, kò kàn wá for now. Ọjọ́ tákòókò ọ̀rọ̀ bá tó, a máa sọ. Kò tí ì tó time sí apẹnuwa mọ́ for now. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àgbà, tí ò bá ṣe láàárọ̀, àṣẹ lálẹ́ àti àgbè àní sọ yẹn tó. Ọláyọmí Kóìkí.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn wa. Àdúmọ̀ríra. Thank you so much. Bye for now.
Thank you. Bless you. Wow. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́. Mo ti sọ fún yín, mo lókùn tíntínní. Àsíá mi lẹ́lẹ́ ni yóò máa fẹ́, èè, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, lẹ́lẹ́ ni yóò máa fẹ́, èè, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Àsíá o Yorùbá Nation, lẹ́lẹ́ ni yóò máa fẹ́. Wá gbà àmọ̀ràn kékeré kan lẹ́nu mi kó tó máa lọ. Tó bá jẹ́ lótìtọ́ àti òdodo ló wà nínú ọ̀rọ̀ Yorùbá Nation, ló wà nínú ìjàngbara yìí, ló sọ pé dandan a gbọ́dọ̀ bọ́ nínú ìgbèkùn, má wàá dalẹ̀ o. Ó sàn kó o má wá tàbí kó o wá kó rọra máa lọ ju pé kó o jòkó sínú Yorùbá Nation, kó máa tinú ẹ̀, kó máa tafà sínú Yorùbá Nation, kó o wá máa fẹ́ dà wá rú. Bóyá láti inú òkùnkùn náà ti rán ẹ wá, o fẹ́ máa tinú òkùnkùn yẹn tafà sínú ìmọ́lẹ̀ tiwa, tàbí o fẹ́ jòkó sínú ìmọ́lẹ̀, o fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀, o fẹ́ máa forógùn wá. Má dalẹ̀ o. Tó o bá wà lára wa, tó o ń ṣerú ẹ̀, tó o nírú ẹ̀ lọ́kàn, jáde lọ. Orin àwọn bàbá mi kan ni wọ́n máa ń kọ́, orin yẹn dẹ̀ máa ń wù mí. Ó ní, má dalẹ̀ o, rántí ọjọ́ o, má dalẹ̀ o, rántí ọjọ́. Ohun omi Yorùbá ò ń dalẹ̀, ó jẹ́ oṣù Yorùbá ò ń dalẹ̀, ó gba fẹ́fẹ́ Yorùbá ò ń dalẹ̀. Má dalẹ̀ o, ee, má dalẹ̀ o, rántí ọjọ́. Ọmọ kékeré tó bá yọ́lẹ̀ dà, mi ò ní parí ẹ̀. Ìwà ẹ, ìṣí ẹ, ó lè máa fa ilẹ̀ dídà o. Yẹ ìwà ẹ wò. Ṣé ìwà ẹ, ṣé kò máa ba ń tà gbé dání, ṣé kò máa bàjẹ́? Nípa kó o gbọ́ teku, kó o sọ fún tẹyẹ, nípa kó o kàn réèyàn kó dẹ̀ sọ́pà fi ti bá bàjẹ́. Ah, ó ti kó 100 million jẹ. Ibo lẹ ti rí 100 million? Ah, èèyàn burúkú ni. Ibo lẹ ti rí i? Ah, ìjọ wo ló dé gan tó fẹ́ wá gbàjọba mọ́ wa lọ́wọ́? Ah, báyìí ló àgbàyà ní bàbá yẹn, kò mọṣẹ́ kankan ṣe. Tó o bá ń ṣe gbogbo wọn yẹn, òun yọ́lẹ̀ dà, òun yọ́lẹ̀ dà. Mo dẹ̀ gbàdúrà, Ọlọ́run ní jẹ́ kí nǹkan burúkú kó ṣe wá o. Ẹni bá yọ́lẹ̀ dà, nǹkan burúkú a máa yọ ọrú wọn ṣe. Àmọ̀ràn tèmi nìyẹn o. Ìwọ Ọlọ́run, ẹ̀yin tó nílẹ̀, ẹ ṣèdájọ́ mi gẹ́gẹ́ bí inú mi bá ṣe rí. Tó bá ti jẹ́ tinú tọkàn ni mo fi ń ṣe Yorùbá Nation, èmi ò gbọ́dọ̀ wá kú léwe. Tí kú bá rí mi, ó gbọ́dọ̀ rékété lọ ni, torí èmi ti jẹran òkété. Àrùn tó bá rí mi, ó gbọ́dọ̀ rékété lọ ni. Àìsàn tó bá rí mi, ó gbọ́dọ̀ rékété. Bá bá yìnbọn, ó gbọ́dọ̀ rékété lọ ni níwájú tèmi o. Ìmọ̀ràn ibi, èrò ẹni bí èrò ọ̀tá lórí mi, ó gbọ́dọ̀ rékété lọ ni. Bó ṣe máa rí nìyẹn. Ó dẹ̀ máa rí bẹ́ẹ̀ fún wọn náà tó bá ti dúró lórí òtítọ́. God will bless you. Ọmọlúkà is my name. Ọmọlúkà lórúkọ mi. Orúkọ mi kò ì change o. Ọmọlúkà is my name. Please share it.
Hello there, my dear friend. There are some things that are just too easy to achieve in life, just like touring several countries without stress. When you travel with Divine Travels and Tours, your foreign trips are as possible as 1, 2, 3, and 4. Okay, here's another one. Just like me, did you know you can watch the 2026 World Cup live? Yes, I told you some things are too easy. If you talk to Divine Travels and Tours now, I mean very quickly, you can begin to book your visas for the USA, Canada, Mexico 2026 World Cup. As a registered travel agent, member of the USAARC/IATA 1062390 since 2006, Divine Travels and Tours is certified. No hidden charges, no failure story.
Bó ti rí gan-an lẹ gbọ́ yẹn. Ìwọ tó bá fẹ́ rìnrìn àjò lọ sókè òkun, Amẹ́ríkà ní, Canada ní, tàbí èyíkéyìí nínú àwọn orílẹ̀-èdè ńláńlá tó wà lágbàáyé, tètè kàn sí Divine Travels and Tours lẹ́nìí. Ìrìn àjò tó fini lọ́kàn balẹ̀ tí kì í ṣe talágbèédá.
For more information, call the following numbers: +1 713 459 2042, +1 917 227 3077, +234 803 474 1976, +234 703 182 6828. Divine Travels and Tours. Let's travel.